Adá ọpẹ́ fọ́lọ́run Ọba, àlékún ìkẹ́ Ọlọ́run, orí akẹ́kẹ́ kan Ọlọ́run wọn bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Adúpẹ́ fún Ọlọ́run Ọba, ọba tí ó kó wa jọ pẹ̀lú àánú rẹ̀ lórí dáadáa. Abẹ́lọ́wọ́n ọba, ọba àlékè ọlá mọ́sà sẹ́wàkú já pẹ́ lórílẹ̀ lórí dáadáa náà. Tó gbé Ànábì wa Muhammad, Ànábì sọ́nà rẹ̀ pé khairun nas man tala umruhu wa hasuna amaluhu. Ànábì ní ẹni tó dá tó lóore nínú àwọn èèyàn, man tala umruhu, ẹni tó dájú nínú àwọn èèyàn tó lóore gbàdọ̀ àwọn èèyàn, wọ́n lẹ́ni tí ẹ̀mí rẹ̀ bá gùn, wa hasuna amaluhu, bẹ́ẹ̀ ṣe gùn tó náà ó wá ríṣẹ́ dáadáa sí ẹniyàn Ọlọ́run ṣàánú ẹ̀ púpọ̀, nítorí pé àwọn dáadáa tá bá ṣe wọ́n gbé sínú mọ̀wázìn, eré òṣùwọ̀n, eré skéèlì wọ́n gbé lérí. Ẹni tó jẹ́ ẹgbẹ́ wa tó ń kú jọ́pígbà kan lájọ dáyé, òun wá kú ní lẹ́ni tẹ́mì rẹ̀ kúrú, bóyá kò ju ogún ọdún lọ. Ẹnu iṣẹ́ tó ṣe láàrin ìgbà tó bá lágọ́ sógún ọdún náà ni wọ́n gbé sórí òṣùwọ̀n. Bọ́lọ̀ bá wá ní Kẹ́mí yẹn gùn 50, 60, 70, ẹ̀rọ kí wọ́n á tún fi ṣe dáadáa bẹ́ẹ̀, ṣe pé yóò já scale. Abiola ọba mọ́sà sẹ́wà kúrò dáadáa, nítorí pé tá a máa ń sọ pé a dúpẹ́ tá a tó jí lónìí, a lè má dúpẹ́. Àtẹni tí ó dúpẹ́ fésù náà, ó yà pé náà ti dé. Àtẹni tí ó dúpẹ́ fún èṣù náà, òun ló lóun dúpẹ́ tóun jí. Àmọ́ pé a dúpẹ́ pé a tó jí sáyé, a tó jí sáyé, ọpẹ́ wọn ò nítumọ̀ o. Lópin ìgbà tó wá já sí pé a lékún ní dáadáa, a sì dínkù ní ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n táwa fi dáa ju ẹni tó ti kú lọ́nu, ní tá fi lóore ju ẹni tó ti kú lọ́nu, ní tí ìjí wa mọ́júmọ́ tó fi nítumọ̀ nù. Bẹ́ẹ̀ ló bá wá jí jojoojúmọ́ ayé rẹ̀ lòun lékún ní ẹ̀ṣẹ̀. Sẹ́pá àwùjọ ayé jojúmọ́ ní introduce ẹ̀ṣẹ̀, jojúmọ́ ní ẹ̀ṣẹ̀ ní agbára sí láwùjọ yìí. Àwọn kan tí ò sí jọun tí ẹ̀ lè fi sí Ọlọ́run ó ti pọ̀ nísìn. Ẹwà wọn ṣe tá ń lò yìí níjọ́ bí ó bá wo blue film, yóò ṣẹ̀ṣẹ̀ wá bí tán tí ń wò káàkiri ni, ilé fíìmù ni ó dì lọ. Àfàwọn bàbá tán ti yàtara wọn tán máa ń jíwò lálẹ́, àwọn bàbá mi wà tán máa ń jíwò lálẹ́ o, wọn tí àwọn bá ti sùn tán àti ìyàwó, àwọn agbègbè wọn àti gbogbo lẹ̀kùn mọ́ra wọn, bàbá burúkú nù. Ilé fíìmù lè yóò lọ bí a bá fẹ́ wo blue film. Ó tún wá ní ojú ilé fíìmù tí tán ti ń so blue film. Àwọn tó ń ṣe so rẹ̀ náà, bóyá ọjọ́ kẹjọ, ọjọ́ kẹjọ, ọjọ́ karùn-ún wọn so rẹ̀. Bí wọ́n fẹ́ máa wò ó ní 24/7 yàrá rẹ̀, yóò sì kẹ́ni yìí yóò máa wò, yóò sì tilẹ̀kùn mọ́rí ni. Àwọn òbí rẹ̀ ó lọ síríọ́sì wọn náà kí jáde nílé àgbákò ní sísè inú lé. So àwùjọ yìí, bí àwùjọ yìí ṣe ń dàgbàsókè sí táwọn pé technology bẹ́ẹ̀ ni ṣíṣe Ọlọ́run ọba náà rọrùn. Àbí Ọlọ́run ọba balẹ̀kí ọlá, àwa rí pé ìlànà tá ń tọ̀ yìí, kódà kò sẹ́ni tí lànà náà wù, wàláì kò sẹ́ni tí lànà náà wù, kálukú ní sí ń pè mọ́ra rẹ̀, àmọ́ wọn ò ṣe. Kò sẹ́ni tí èyí sọ pé alùsùn náà lòun, kọ́dà àwọn bídíà náà wọ́n alùsùn náà làwọn náà ẹ̀rí bá. Kò sẹ́ni tí bídíà táwọn máa ń ṣe òní kó wá ní àwa ẹgbẹ́ nìkan sọ àwa yìí ògbóǹtarìgì bídíà ni wá, ẹgbẹ́ nìkan sọ láyé.
So adúgbọ́dọ̀ Ọlọ́run Ọba pé ìlànà tá ń tọ̀, ìlànà tó wù yẹn ni. Ọlọ́run Ọba mọ́sàájẹ́ kẹ́mi wá gùn lórí ẹ̀. Mọ́sàájẹ́ kẹ́mi wá gbogbo àwọn ṣaitan tí máa ń yí ẹ̀mí ẹ̀ padà tí ẹ̀ fi ń sọ pé àṣemá Ọlọ́run ti ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa. Èyí tí a fẹ́ gbéyẹ̀wò lónìí gẹ́gẹ́ bí ìṣe wa, tá bá wo ọ̀rọ̀ àkídà díẹ̀, a tún wo ọ̀rọ̀ ìbádà, a tún wo ọ̀rọ̀ muamalat. Ètò àárọ̀ Sunday bóun ti máa ń wá nù. Àmọ́ àwọn ètò wà lọ́tọ̀ tẹ́ pé àsìkò yìí o, sangiliti àkídà ni, sangiliti tafsiru ni, ó wà bẹ́ẹ̀ lọ́tọ̀. Àmọ́ ti Sunday láàárọ̀ báyìí, so láti a máa ń tọrọ ní àkídà. Tàbá tó kó ń bẹ́, a tó bọ́ sínú ọ̀rọ̀ tó ní kàsí pẹ̀lú ìbádà, muamalat, bá ti mọ́ ti bọ̀nà ara wọn. Èyí tá parí níjẹ̀ẹ́jọ́ ọ̀rọ̀ àkídà ni. Ọ̀rọ̀ kan náà àwọn àfáwà Sheikh Muhammad Abdul Wahhab rahimahullahu ta'ala, òun la kàtán. Èyí tá tó wá fẹ́ lọ gbé ló tàbẹ́ gbẹ́nu lé lónìí, lára àwọn nǹkan tó yẹ ká nímọ̀ nípa rẹ̀ ni. Tákìdá bá yé wa, àwọn nǹkan mẹ́rin bẹ́ẹ̀ náà tó yẹ kó tó yé wa. Ẹnìkan sọ ń jò ní, so bẹ́ẹ̀ ni yẹ òkè tábà ìjòkó wáyà yìí ló fà, àbí kó jẹ́ pé bí nǹkan náà ṣe kálá sí pé ní ọ̀rọ̀ àkídà yìí ti fẹ́ pọ̀ jù, ẹ wá nǹkan míì, nǹkan ṣẹlẹ̀, nǹkan ṣẹlẹ̀ lóòótọ́. Àmọ́ àkídà ò bá dúró dáadáa, gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ yìí tá fẹ́ ṣàlàyé rẹ̀, àkídà ni máa ń jẹ́ kí èèyàn sí kíni yìí, èyí máa mú èèyàn dúró lórí ẹ̀. Ẹ wo ọ̀rọ̀ tá fẹ́ mú lé ní ìsinmi yìí, bákídà ò bá dúró dáadáa, kọ́nà ò bá yéèyàn sí, tákídà ò bá dúró dáadáa, èèyàn nílé lò pẹ̀lú ẹ̀. Òun náà ni ahkamul janaiz fil Islam. Ahkamul janaiz fil Islam. Ìdájọ́ òkú ṣíṣe nínú Islam. Ìdájọ́ òkú ṣíṣe nínú Islam. Àwọn àfáà kọ tírà púpọ̀ lórí ẹ̀. Àfáà wa Muhammad Nasiruddin Al-Albani rahimahullahu ta'ala, wọ́n kọ tírà kan. Summarize tírà náà, ó tó di tírà tí mẹ́lọ́wọ́ mi, tẹ̀lẹ̀kísù rẹ̀ tí wọ́n fi sọ̀rọ̀ nípa kí ni ahkamul janaiz. Ẹwà wọ́n pè ní a sì òkú nù Islamu lẹ́wà sí tírà tí lọ sí péjì rẹ̀ wá súnmọ́ bí 1000 pages. Pé òkú, Sheikh Nasir Al-Albani rahimahullahu ta'ala, wọ́n fọ́ sí owó tán yẹn ni. Ó túnmọ̀ pé Islamu ńlá ní bẹ́ẹ̀ ní tí bá fi lè mú yàn kọ̀ọ̀kan nípa nǹkan tó fi irú pages báwọn ni, ẹ pé ní Islamu sọ pa rẹ̀ ni. Tẹbá wọ ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lónìí, al-Islamu fi wadin fi hadhihi mas'ala wal muslimun fi wadin akhar. Nípa ọ̀rọ̀ tá gbẹ́nu lé tá fẹ́ sọ yìí, ọ̀tọ̀ níbi tí Islam wà o. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lónìí lórí ọ̀rọ̀ yìí, ọ̀tọ̀ níbi tí wọ́n wà. Ọ̀tọ̀ níbi tí wọ́n wà. Bí bọ́pọ̀lọpọ̀ ṣe ń ṣe tó bá kú, kò bá ti Islam mọ́ rárá. Àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí dáadáa táwọn ti lọ, tán bá bára wọn ní àwùjọ yìí, bọ́n ṣe ń ṣe pẹ̀lú òkú mùsùlùmí, wọ́n mọ̀ sọ pé inú kọmọ ní sáwọn ilé iṣẹ́ gba Ìsìláàmù ni, àbí ẹ̀sìn ní mùsùlùmí ni wọ́n. Ahkamul janaiz. Alhamdulillah ala ni'matil Islam. Èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba lórí orí tí mẹ́nu Islam. Sẹ́ẹ̀rí Islam dá púpọ̀. Òun ló fi jẹ́ pé Islam ó ti pé, ó sì kún. Níjọ́ tó bá lọ fẹ́ fi kún, àbùkù ló fi sí Islam. Islam ò sí fi kún. Níjọ́ tó bá sọ pé ní ẹ fi yí kún, tẹ́ bá padà wá wò, àbùkù lẹ́rí mẹ́. Kò sí yọ kú òpin ẹjá yọ eléyìí kú. Islam ẹ̀sìn tó létò ni. Ọmọ ènìyàn, àwa tá jẹ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn, kó tó di pé wọ́n bí wa, kó tó di pé wọ́n bí wa, àwọn òbí tó fẹ́ bímọ, Ìsìláàmù ti kọ́ wọn ní àwọn ẹ̀kọ́ kan pé ọmọ tẹ́ fẹ́ bí, tó bá báyìí lẹ́fẹ́ kọ́mọ yìí rí, ìrìntẹ́ rìn. Tí a kí ẹ fẹ́ kọ́ ọmọ tẹ́yìn fẹ́ bí, ẹ fẹ́ bí ọmọ ẹlẹ́sìn, Òṣìṣẹ́ nìkan tí ó lóun kò fẹ́ bí ọmọ ẹlẹ́sìn. Tó tí ò bá fi lè bí ọmọ ẹlẹ́sìn, ọmọ kí ní ó bí? Ọmọ ẹlẹ́sìn ní ó bí. Àmọ́ wàhálà ní pé ọ̀pọ̀lọpọ̀ mẹ́sìn. Tí ẹ bá fẹ́ bí ọmọ ẹlẹ́sìn, ọmọ tí ó téyàn ó ní fọkànbalẹ̀ nígbà tí ẹ bá wà láyé torí ẹ̀, ìlànà tọ́tọ̀ rẹ̀. Ọmọ tó jẹ́ pé yóò ní fọkànbalẹ̀ bí ẹ bá tún lọ kú, ìlànà tọ́tọ̀ lè. Ọ̀pọ̀lọpọ̀ òbí lónìí látara ìmọ̀ wọ́n láwọn fẹ́ bímọ lẹ́sìn náà fi yà báyìí, náà fi yà báyìí, mú orin lànà tàbí Muhammad. Ẹlòmíì wallahi láti tán bá ní kí ló pa lásìkò tó kùn, ikú ọmọ ló kú. Apantẹ́sẹ̀ mú ẹlòmíì torí ọmọ rẹ̀ ni. Abákan ó kọjá lẹ́yìn ilé wájọ́ kan, wọ́n mú ó lọ sọ́spítà ní wọ́n ń darí bọ̀, bóyá wọ́n ní kó máa lọ kó máa bọ̀. Ó ti kọ́ fìgbà kan wà lọ́spítà tó pẹ́ díẹ̀, bóyá kó máa gbá bẹ́ẹ̀ kó máa lọ kó máa bọ̀. Ó wá dí ọkọ̀ kẹ́yìn ìkúlé wa, bó ṣe ṣubú nù. Téèyàn máa ń ṣubú tí ó mọ ní la ilaha illallah, bóyá mẹ́ bọ́lẹ̀, bóyá òun ti dápẹ́ pẹ́ fẹ́ bọ́lẹ̀ nù, kó ní la ilaha illallah, Ọlọ́run ṣàánú mi. Ẹ gbọ́ kí ní pariwo, ọmọ mi, àwọn ọmọ mi, àwọn ọmọ bàbá yìí bọ́ sí dàgbà tó yìí, àwọn ọmọ rẹ̀. Bóyá bá bọ́ sálẹ̀ kí á máa bá wọn lè torí ọmọ. So ẹlòmí ní wàhálà torí ọmọ, ẹlòmí kàgbá kún gbèsè ayọ̀, ẹlòmí ò dé ẹ̀wọ̀n rí, ọmọ ló sọ́ dé ẹ̀wọ̀n. Ẹlòmí ò dé àgọ́ ọlọ́pàá rí, ọmọ ló sọ́ di ẹni tó dọ̀rọ̀ ọlọ́pàá. A rí ládùúgbò yìí náà, ọmọ téèyàn bínú tó sì mú àdá tó so eré ìyá rẹ̀ bọ́lẹ̀ báyìí lẹ́nu tó sì wá mẹ́rin náà ni. Èyí ìyá tó bí lọ́mọ, ó sì so eré báyìí kalẹ̀ kalẹ̀ báyìí. Kò tí ju bí ọdún 5 lọ sísìn lẹ́dùn mẹ́rin. Àwọn náà sì kọ́dà wọ́n jòkó rẹ̀, wọ́n jòkó kó mọ́ rẹ̀ bá a sọmọ́ lọ́bàlẹ̀ kan. Èlú máa fi ń sọ fáwọn èèyàn gbogbo bá ti dé, gbogbo àwọn bàbá tí wọ́n gbọ́ àlùbáríkà lọ́wọ́ ọmọ yín pé ọmọ yín yọ́tẹ̀ ń sọmọ lókọ lọ́nà jí lálùbáríkà, ọlọ́bàá sọ lọ́mọ gidi, táwọn ọmọ padà wáyà kúyà, ẹ lọ bá wọn kẹ́ gbóyún lọ́rùn o. Torí ẹ sanwó àlùbáríkà yìí bá ẹ lọ bá yín, because ẹni tẹ́ sanwó pé mo fẹ́ ra handset, ẹ wá dónú pálí, ó gbé pálí fún yín, ẹ wá bá handset bẹ́ẹ̀, ẹ lọ bẹ́ẹ̀ lọ. Èyí ò lọ bá wọn, ẹ sanwó àlùbáríkà yìí, wọ́n sì gbà á. Ọmọ padà wáyà kúyà. Ibi tí mo lọ ní jẹ̀mọ́, bí ètò ọmọ ó ṣe rí Islam ti kọ́ wa. Sẹ́pọ̀ òun ọmọ yìí gangan ẹnì kọ̀ọ̀kan wa ká tó délé ayé, a lè dé tó ara wa sí. Lẹ́yìn ìgbà táwa délé ayé tán náà, ká tó bàlágà, àwọn òbí wa Ọlọ́run tó wá ń kọ́ wọn pé ìlànà tí ẹ rìn rè, ìlànà tí ẹ rìn rè, tọmọ yóò fi jẹ́yàn o. Tarbiyatul awlad, àwọn náà ń bẹ táwọn afá ṣe tíra ń bẹ púpọ̀. Bọ́bá tó wá bàlágà náà, àwọn ẹ̀kọ́ tẹ́kọ̀ọ́ rè wọ́n, Islam ó tún wá bá ọmọ náà sọ̀rọ̀ pé ìntọ́ ẹ̀kọ́ ṣe rèé o, tó fi jẹ́lé rí láyé tàlẹ̀ kìyàmà, ìntọ́ gbọ́rọ̀ ṣe rèé o. Bẹ́yẹn bá tún wá tẹ́ bá tún wá kú náà, bí tí wọ́n lọ́nu, bẹ́yẹn bá tún wá kú, ṣe pé ọ̀rọ̀ rẹ̀ kò lè dàkà sí mọ́ ọ̀rọ̀ rẹ̀. Ẹni tó wá ṣiṣẹ́ dáadáa tó kú, ó ní ìdìrànlọ́wọ́ àwa tá ń bẹ láyé. Ẹni tó ṣe dáadáa ṣẹ́ tó fi kú, ó ṣeéṣe kó má rí ìkẹ́ Ọlọ́run pẹ̀lú dáadáa tó ṣe òní, pẹ̀lú àwọn kankan tó ṣe láyé. Ìsìláàmù ti wá, àwa táwa ṣẹ́kù láyé náà, Ìsìláàmù wá kọ́ wa náà pé ẹni tó kú yìí ó lè jẹ́yàn dáadáa, àmọ́ àwọn nǹkan báyìí ó lè kọ́ dí kó má rí dáadáa yìí, nǹkan báyìí ó lè kọ́ dí kó má rí bàbá yìí. Ìsìláàmù wa sọ fáwa káwa ṣe òun ní ọ̀rọ̀ ahkamul janaizi, ìdájọ́ bá àti ṣe òkú lẹ́yìn òkú nínú Ìsìláàmù, bí tó ti wá wọlé nù. Gbogbo ń tàà sí lẹ́yìn òkú, àǹfààní òní kìí sàrálá ní. Ta ló ní jàmáà? Òkú ló ní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kù lákí níbẹ̀ lẹ́yìn òkú wa lónìí. Tẹ bá rọ́pọ̀lọpọ̀ tí ń sunkún ní pé èèyàn kú, ó yẹ kálukú máa béèrè lọ́wọ́ ara rẹ̀. Kálukú téèyàn kú fún yín, ẹnì kọ̀ọ̀kan máa béèrè pé kí ni ń sunkún sí? Ìgbà tá bàbá mi kú, kí ni ń sunkún sí? Ìgbà tọ́rẹ́ mi kú, kí ni ń sunkún sí? Ìgbà tí ìyàwó kú, kí ni ń sunkún sí? Kálukú máa béèrè pé kí ni òjò tó ń sunkún. Tẹ bá wọ ọ̀pọ̀lọpọ̀ wa, à ń sunkún torí pé a ṣàfẹ́kù èèyàn wa ni o. Àìsunkún torí pé níbo lọ̀rọ̀ já sí. Àìsunkún ẹ̀. Ẹkún tó kálukú ń sun pé ní hey, àìlágbájá márùn-ún, àìlágbájá márùn-ún, èmi náà máa kú jọ́ kan. Ẹkún tá ń sun nù. A sunkún pé ẹni tó kú yìí Alámọ̀rí rẹ̀ kí ní bá fẹ́ra lọ́wọ́ báyìí torí kò tán síbẹ̀ ọ kéèyàn kú bá ń lè kọ́dà kémẹ̀ tí wọnú sàárè kè tán síbẹ̀ ń bá nǹkan kan fẹ́ra. Kí ní bá fẹ́ra? Àsìkò torí léyìn ká nítorí pé kí ní bá fẹ́ra lẹ́yìn ikú rẹ̀ lábá ń sunkún lélẹ́rí ni. Bí ẹ bá rẹni tó tọyàn sọ́nà, ọ̀nà tẹ́gbàre o tálámà rẹ̀ ó fi rí báyìí, ọ̀nà tẹ́gbàre o ìyóò gbọ́mọ̀ ránjọ́ náà. Àmọ́ kò èso torí léyìn kọ́lẹ̀ ẹlòmí lè máa sunkún fẹ́ẹ̀kì, ẹlòmí lè máa sunkún fẹ́ẹ̀kì báríkà láti jọ yìí ọ̀já fírí mi dúkìá yìí náà, ọ̀já fírí mi dúkìá yìí náà. So ahkamul janaiz, bókù wa bá kú, àtà jẹ́ mùsùlùmí, báwo la ṣe ṣe òkú wa tó kú yìí tí ó fi lọ bá dáadáa pàdé lálẹ́ kìyàmà? Tẹbá ọ̀pọ̀lọpọ̀ tí ń sọkú lónìí, kò sí yàtọ̀ nínú òkú Christian àtòkú mùsùlùmí sí láwùjọ yìí. Abẹ́rẹ́ yàtọ̀ ni. Àwọn Kírísítẹ́nì báwọn ṣe ń pa màlúù làwọn náà ń pa, àwa ò kàn pa ní gbangba ní lẹ́ẹ̀nìkan wá sí wá sí yànjò ní Habibu náà ni. Ó lóun orí tó burú ń bẹ̀ kẹ́ pa màlúù fókùn yín, àmẹ́ lọ pa ní mọ́gáràntá, kẹ́ wá pa mọ́gáràntá ẹgbẹ́ wálẹ̀. Kí ni wọ́n pa lé sí? Tó ẹ pé nǹkan tó bójú mu ni, kí ló ní tí wọ́n pa ní ilé? Nítorí pé kò sínú ẹ̀sìn wa. Gbàtà fẹ́ pa ìkómọ, àṣẹ ló pa ẹran kómọ ní mọ́gáràntá tàǹpá nlé. Gbàtà pẹran léyá, àṣẹ lọ pa ní mọ́gáràntá. Gbàtà fẹ́ sí ìyàwó tàǹpẹran, àṣẹ lọ pa ní mọ́gáràntá. Ìwọ àfà ọwá nígbà náà bó bá pa ẹran fókù wọn tó kú, ẹlọ́pàá mọ́gáràntá. Ẹ̀yìn ẹ̀ kíyèsí ẹran tẹ́ máa ń jẹ́ nínú ọ̀rìn ni àwọn ẹran táwọn òkú bá kú sẹ́rẹ̀ pé ẹran táwọn lọ́jà ni wọ́n pa mì kan ni, àwọn míì ń pa mẹ́fà méje. Àwọn àti wá gbọ́ Ìlọrin, àwọn náà ń pa ẹran bákan náà ní yẹ̀dà yẹn àtàwọn ọ̀nà ẹgbẹ́ ọ̀tún mi yàn. So bá àti gbà sòkò yàtọ̀, òun ló fi jẹ́ sí pé ìyàwó tí àwọn hálùsúnà bá ń ṣe pẹ̀lú bí wọ́n ṣe ń sòkú láwùjọ wa yìí bákan náà ni. Ẹnu mọ́ ni pé kìí sí kíni, kìí sí ìlú ìtẹ́ mọ̀ pé wọ́n sì yàwó nù. Tẹ́ bá ń sí òkú láwùjọ tàwà yìí, wọ́n ta tẹ́ǹtì ní gbáà. Bá bá ń sí ìyàwó náà kọ́, wọ́n ta tẹ́ǹtì ní gbáà wọ́n wọ́n mú. Tẹ́ bá ń ṣe ìyàwó, àwọn tíà wọ́n tó ní gẹ̀gẹ̀dẹ̀gẹ̀dẹ̀gẹ̀dẹ̀. Nígbòkú náà kọ́, wọ́n tó ní. Bí wọ́n sì wá gbóúnjẹ kalẹ̀ yìí, bẹ́ẹ̀ ṣe jẹsẹ̀ mọ́lẹ́ ma jìyàn, kílẹ̀ fẹ́ alájì, kílẹ̀ gẹ́ alájá, mọ́dáhùn kílẹ̀ fẹ́ mẹ́wọn, wọ́n sì jẹ́ bàkàtàbàkàtà nígbà ìyàwó náà, ibi òkú náà kọ́ bákan náà ni. Bí kálukú sì máa ṣe àròyé nígbà tó máa ń jẹun yìí náà, àwọn èèyàn dọ́ọ̀lù. Bí wọ́n sì máa ṣe àwọn àròyé, àwọn àwàdà nígbà tó máa ń jẹun ìyàwó, bẹ́ẹ̀ ni wọ́n máa ṣe nígbà tó máa ń jẹun òkú yìí náà. Ìyàtọ̀ wà mẹ́. Ìyàtọ̀ olúwà mẹ́ pé níbi ìyàwó wọ́n lùlù, níbi òkú wọ́n lùlù. Kọ́nà wọ́n máa sọ bí òkú. Èmi ti rí ẹni tó bá ẹlẹ́hà jàrí, ẹlẹ́hà bá àwọn ẹni àfà ẹlẹ́hà ní kó máa sọ òkú, torí pé ẹlẹ́hà bá wọn máa sọ òkú ní sì ń bínú sí wọ́n mú sọ òkú ló wọ́n máa sọ bá wọ́n tún wá sọ òkú náà tó kọ́, kìí tó sọ òkú mùsùlùmí, kìí tó wá sọ òkú fírẹ́ṣì, òkú ọdún 10. Wọ́n yẹ yóò padà, wọ́n kú ti sẹ́nu Ìsìlámù náà nísìn náà fi máa ń sọ pé alùsúnà pé a ṣe ìyàwó bí à ń sọ́fọ̀. Tó pé ìyàwó alùsúnà àwọn náà ta tẹ́ǹtì, wọ́n sì máa jẹun, wọ́n ò sí kí ní wọ́n ò ní lùlù gẹ́lẹ́ bọ́ sí sòkúnnù. Èmi ò sí ní àwọn ọmọ ẹsẹ̀ àwọn ọmọ sọ́fọ̀. Ahkamul janaiz, mo sọ tíra tí àfáwà Nasir al-Albani rahimahullahu ta'ala tí wọ́n kọ lórí ahkamul janaiz bó ti tóbi tó. Nǹkan bẹ́ẹ̀ o, ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwátá láń pàpẹ mara súnnà lónìí náà láàmà tó nípi ọ̀rọ̀ ahkamul janaiz. So lọ́fẹ́ ká fi á sọ Àkọ́kọ́, àwọn àfáà tó máa fẹ́ sọ̀rọ̀ nípa ahkamul janaiz, lọ́pọ̀lọpọ̀ gbogbo tí láti máa ń ká lórí ẹ̀, wọ́n a máa bẹ̀rẹ̀ pẹ̀lú almarad, àárẹ̀. Àárẹ̀, kí ló fà tán fi ń gbé níbi àárẹ̀? Ọlọ́run bá ti bá wa sọ̀rọ̀ níbi nǹkan tí àwọn tánàbí sallallahu alaihi wasallam tí máa ń tì síwájú nígbà tó bá wọn yẹn sọ̀rọ̀, táwọn àfáà súnà sì mú ìlànà rẹ̀, wala tamutunna illa wa antum muslimun. Gbogbo wàhálà tẹ́ bá dánwò láyé dánwò, àmọ́ tó kan Ọlọ́run ní pé wala tamutunna illa wa antum muslimun. Níjọ́ bá fayélẹ̀, ẹ̀rí pé fayélẹ̀ ní mùsùlùmí. Ẹni tí ò bá fayélẹ̀ mùsùlùmí, tẹ́ pé níjọ́ tó fayélẹ̀ òun ni kò fayélẹ̀ ní mùsùlùmí, ó sì fi 70 ọdún ó fi ṣe ìsìláàmù. Àǹgbà tí ó kú láàrin ìṣẹ́jú kan sí ìṣẹ́jú kejì tí ó fayélẹ̀, mata káàfẹ́rọ̀, tó bá di bí àlìkìyàmá, àárín àwọn ògúndé lọ́lọ́wọ́ ti gbé dìde, láàrin àwọn Fìràáúnà náà Ọlọ́run ti gbé ẹbẹ́ dìde. Kò sí tó kan náà ń gbé wípé ah, but ó ṣe Islam fún 80 years now, just a minute, just a minute náà lọ́wọ́ wọ́n fún wa. Ẹ wá níbi àárẹ̀, níbi àárẹ̀ lásán, ẹlòmí lè ṣe àgbákò bẹ́ẹ̀. Ibẹ̀rẹ̀ lómi ó ti di káfìrí níbi àárẹ̀. Kọ́lá alẹ́ bá tẹ́sí bá lọ́rùn rẹ̀, ó sì di káfìrí táwọn òun. Òun ni àwọn àfáà máa fi ń gbé ọ̀rọ̀ ahkamul janaiz níbi kíni yìí, níbi ọ̀rọ̀ àárẹ̀ àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, ó lójú ẹni tí ó kú táàwà ní lánàá wọ́n bẹ̀ pé kí ló ṣe náà, ní wọ́n fi jọ á lójú pé èyí tó bá ikú kàn jẹun, ó jẹun náà ni, kọ́dà ó jẹun náà bóyá pé wọ́n kàn wúkọ́ náà ni, ikọ́ àárẹ̀ kọ́. Ẹni tó kàn kú tí ó kì ń rẹ̀ tí ma fi ń kú, wọ́n kéré ló ń kà pé a mọ́tò gbá ní kò rí àwọn yìí mú, mọ́tò gbá náà ló sì kú, wọ́n sùn náà ni wọ́n láwọn òsì jí mọ́. Àwọn eléyìí kéré, a erí kan fọ́ wọn náà ni, a sì gbé wọn lọ sọ́spítà, kọ́dà kúmọ̀ ju wákàtí kan lọ, ó rẹ̀ náà nù. So látara rẹ̀, àwọn àfáà ní nǹkan tí wọ́n bá wa sọ mẹ́. Gbogbo ẹni tọ́nà bá fa rẹ̀ ṣe la fẹ́ bá sọ̀rọ̀, àti gbogbo ẹni tí a fi àárẹ̀ ṣe fún, àìbọ̀ wọn wí Yorùbá ní ọmọ ìbá tó alábàbá, àtẹni téèyàn rẹ̀ fún tó ti yé nísìnyí, àwọn méjì náà jọ nídìí ká bá wọn sọ̀rọ̀. Ó rẹ sísítà kan láìpẹ́, ó rẹ òun ẹ̀sìn yé, àárẹ̀ wọn ń lágbára sí, ń lágbára sí, ń lágbára sí, ó tàtàkù, wọ́n gbé lọ sí hospital, wọ́n máa ń fún wọn ní nǹkan lé kí wọ́n lò, ẹgbàgbó yìí, ẹgbà kan yìí, àwọn náà ń sọ wọ́n gbà, èyí tó bá ṣe gbà tí wọ́n mú, wọ́n mú, èyí tí ò ṣe gbà, èyí tó bá ṣe gbà ẹ sọ́nù, wọ́n lọ sọ́nù. Ìyá ẹni yìí wá jáde lọ, torí pé ààrẹ yìí ń lágbá sí ni. Àwọn dókítà ò sì sọ pé kán fi ẹsẹ̀ létọ́ o, àwọn wọ́n sọ pé bí ààrẹ yìí ṣe ń develop sí, ó ń lágbá sí ni, ó ń lágbá sí ni. Wọ́n fẹ́ lọ pé ta ló ní káwọn tó gbé ní lọ sí hospital. Agbẹ́fẹ́ sọ ń gbà náà pé hospital ló wá dé ló wá fẹ́ worst sí. Wọ́n sì ní à ó ti lọ́wọ́ ayé náà lọ, ẹgbẹ́ owó náà ti rí, ibo wọ́n ti discover rẹ̀ pé ó ti lọ́wọ́ ayé nú. Àwọn doctors wọ́n rà pé nǹkan kan ń ṣe nínú egun ara ni. Wọ́n á dá ìyá ilẹ̀ bọ̀ in tí ó fi wúlò fáwa tí a bá ń tọ́jú aláàrẹ̀ lélẹ́ yìí o. Wọ́n bá lọ, wọ́n bá fún wọn ní ẹbọ, àwọn àfáà náà fún wọn, àwọn àfáà nílùú yìí o, ìmọ̀lú mi o, nílọrin àyè, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pe aláàfáà ẹbọ ló pọ̀ lọ́wọ́ wọn. Lọ sọ́dọ̀ àwọn àfáà. Ìyá yìí ti wá mọ ọmọ tó ń bí, ó tó ń bá ní kóhun gbé kíní ìdílé kóhun fọ́mọ yìí, ọmọ yóò nígbà, ọkọ ìlú sì nígbà. Wọ́n láwọn bá wọn sí, wọ́n láwọn bá wọn sí. Ẹ̀rí pé ẹwàjò Ẹwájú àwọn àfáà wọn ní kan lọ́rọ̀ adìẹ funfun. Kí ládìẹ bá débi kó rẹ̀ èèyàn? Sínú àdísíwò lẹ kàrí tí wọ́n fẹ́ ṣe wòsàn fẹ́ nìkan tánàbí ni ẹwà díẹ̀ funfun lọ rí? Because àfáà lẹ́pẹ́ra yín. Tabára wọn medical doctor tán bá ń dára, á bìlù pé ẹ̀kọ́ tí wọ́n kọ́ ní wọ́n ń dára lélẹ́rí o. Àìbẹ̀kọ́ ni jàmá, ó ń láà fi gbé sínú ilé ká máa tọ́jú rẹ̀, láfi gbé lọ́dọ́dọ̀ àwọn hospital. Àwọn doctor yìí náà tán wà lọ́spítù yìí, kálukú náà wá níṣẹ́ tiẹ̀, ọ̀tọ̀ làwọn tí wọ́n yẹ ẹ̀jẹ̀ wò. Doctor mi ọ̀nà tí ẹ̀kọ́, ọ̀tọ̀ làwọn tí wọ́n yẹ egun wò, ọ̀tọ̀ làwọn tí wọ́n yẹ ẹrun wò, ọ̀tọ̀ làwọn tí wọ́n yẹ awọ ara wò. Àìbẹ̀kọ́ ni a bí pé ẹ̀kọ́ tí wọ́n lọ kọ́ nínú 50 university nù. Ok, ìwọ àfáà ní mo lọ ti kọ́ ti ẹ pé sẹ́kọ́ bá ní kí ló dé fún ní paracetamol, tí wọ́n bá challenge doctor pé kí ló dé fún ní paracetamol tẹ́ fún ní chloroquine, ẹ̀fẹ́ wọ́n pè wọ́n yóò ní ó ní according to, according to, according to, yóò sì prove it. Ok, àfáà tó wá ní pé adìẹ fún nìkan lọ wá, ilé ẹ̀kọ́ ló ti ró ló ti kọ́? Torí kékéwú lẹ́ka nígbà bá ṣe ń kéwú o, kéwú o, kò sí tí ó sì ń pè kéwú irọ́ ní qala Allahu qala Rasulu kéwú o. Kí tó bá jí ojú ọ̀nà kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀ pé ẹ wá lọ wá adìẹ funfun wá. Kìtí a parí síbẹ̀ wọ́n wá adìẹ funfun. Nǹkan tí a ń fi rò pé ọ̀gbọ́n àwọn ọmọ yóò nígbà kílé lọ́wọ́ mi. Ibi tẹ́ni yìí bá wá ń gbé, ibi tí ń gbé tí ń sùn, ẹ wá lọ mú adìẹ yìí, ẹ wá máa fi lùbùsùn rẹ̀, ẹ fi lùbùsùn rẹ̀ tí è kú. Lánàá Muhammad tí ń sọ fún wa pé bẹ́ẹ̀ bá dú ẹran, tẹ́ bá dú adìẹ, ẹ dú pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ dú dáadáa ni o, ẹ má dún wọn dúkúdú o. Bẹ́ẹ̀ bá sì pa wọn náà, ẹ pa wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Ṣé ibi àdìsílẹ̀ ti rí yùn kẹ́ mọ́ fi àyà dábà lulẹ̀ tí è kú? Báwa ṣe ń rí nira làwọn náà rí nira. Bí ọ̀kan bá mú àyà tiẹ̀ náà tí wọ́n fi lulẹ̀ ní, kẹ́ máa fi àyà lulẹ̀, kẹ́ máa fi àyà lulẹ̀. Ọmọ èèyàn lójú àánú làwọn fi wá pé ní àgbọ̀rọ̀ gbọ́rọ̀ àgbọ̀rọ̀ gbé kí dọ́dọ̀ ilẹ̀ yìí kò ní gbà lọ́wọ́ wa. Wọ́n padà lọ, wọ́n lọ sí nǹkan táwọn tó wọ́n délé, wọ́n sà rí adìẹ inú ilé wọn bá mú. Wọ́n á rí lọ sí kíní yẹn tádìẹ ikú, wọ́n á ṣe ni wọ́n jẹ ni. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń jẹ sàárà jífà lẹ́yìn jẹ orí báwọn ara tẹ́ ń jẹ náà nù. Sùn ló fi ní bùkátà sẹ́kúrú ẹni nísìnyí, kí ní wọ́n ṣe fún yìí? Ẹbọ kan ṣe tọ̀, ẹbọ náà ṣe ni, àmọ́ kó ṣẹbọ, ìyá tó ṣẹbọ ní ìlérí ibú. So ọ̀rọ̀ ààrẹ bá rẹ̀ bá ṣèyàn, bára bá níyàn débì kan, ẹlòmí ò ní kọ pé kálámísà ti yá nínú wà lọ́kọ̀ ẹlòmí, kò rí bẹ́ẹ̀ o. Kọ́dà Ànábì bá débi pé ó fún wa lára gan nípa ààrẹ, ká má ti bí ààrẹ sí rí bú o. Gbogbo ọ̀nà táà fi ní fi ibi ààrẹ ṣe rí bú lànàbì ti ṣàlàyé fún wa. Ànábì ní bára ibá pọ̀, tára bá ní ọ tó pọ̀ níbi ààrẹ, ṣe pé ààrẹ mọ́ sí ẹ̀ pé ní àà ikú yájẹ̀sìn. Ànábì ní gbogbo àti òkú ara ní ọ tó bí àdúrà níbi ààrẹ, ò gbọ́dọ̀ tọrọ kú fúnra rẹ̀. Ọlọ́run, ìnira yìí pọ̀, mú mi lọ. Ànábì ní mọ́ ẹ̀fà sọ bẹ́ẹ̀ o. Ẹ wo nǹkan tí ààrẹ bá débẹ̀, ó wá ní fa in kunta labuda illa qahila. Ànábì sallallahu alaihi wasallam ó wá rí pé tó bá pé ààrẹ yìí wá ní agbá débi pé bí condition ṣe rí fún ọ, ara kọ tọrọ kú lókù. Ànábì ní mọ́ wá sọ bá fún Ọlọ́run ọba kó sẹ́sà fún ọ ni. Ọ wá sọ fún Ọlọ́run ọba, tó bá jẹ́ sí pé kí n wà láyé pẹ̀lú nira yìí, òun ní olórí fún mi, sẹ́mìkù. Oore yìí náà ládédì, oore yìí náà ládédì, oore ìṣẹ́jú kan yìí náà ládédì o, àlìjẹ́nà. Tó bá jẹ́ sí kí n wá kí n kú, olóore fún mi, mú mi lọ. Ànábì lè ń da Ọlọ́run wa mọ̀ ètò tí ọ tó rà mọ́ tọ́nà fi ààrẹ sí fún wa. Ní àà bá fi fẹ́ràn rẹ bọ́ tẹ̀sí wá sẹ́sà wa yìí pé àwọn ní ká sẹ̀sẹ̀ fún ọ, ó sì wá dá báwọn kọ́ wá ṣẹ́kù lólórí fún ọ ànípọ́. Òun ni ò ti wọlé, ò fi wọlé. Kẹ́nìkan wá ní ara ní òun pé ẹ̀dàkùn ìdára fi ní yìí náà ẹ̀ràn lọ́wọ́.
Tèwó ń bẹ́ ẹfún lábẹ́rẹ́ ẹkú. Ẹ gbọ́dọ̀ dán o. Kọ́dà bó bá tó náà bá sọ òun gùn lè sọ pé ẹ fún mi lábẹ́rẹ́ ẹkú. Kò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Ànábì sallallahu alaihi wasallam ó ní tara bá ní ọ́ débi pé n tó kù ní pé kó tọrọ kú fúnra rẹ̀. Ànábì ní wọ́n sọ bẹ́ẹ̀. Sọ pé Ọlọ́run ọba tó yẹ pé kí n ṣẹ́kù láyé pẹ̀lú àìsàn yìí, òun ní ó lóore fún mi, sẹ́mi kù bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé kí n kú lólóore fún mi, mú mi lọ. Tó bá rẹ̀ wá, a nídi sùúrù pọ̀ lórí ayẹ̀ tó fi ṣe wá. A nídi sùúrù. Ká sì mọ́ rírí pé àà kí mo wá ṣe fún Ọlọ́run, èyí bèèrè báwọn. Ó rí ànẹ́bì kánẹ́bì tó kú láàrẹ̀ tó lágbára. Ó rí ànẹ́bì débi pé àwọn sọ́bà sí ń rí nira lára ànẹ́bì báyìí. Wọ́n lọ bá ànẹ́bì, ìnira yìí pọ̀. Ànẹ́bì ní ojú tẹ́ fi ń wò. Ànẹ́bì ní ojú tẹ́ fi ń wo ìnira tí mú mi yìí, ó kéré púpọ̀. Ojú tẹ́ fi ń wo ìnira yìí, tẹ́ tó ń kánú mi yìí, ó tó kéré. Ànẹ́bì ní ìnira tí máa ń mú ẹrú méjì, dọ́bù yìí tó bá mú tí ẹ, dọ́bù rẹ̀ lọ́rọ̀ fi ṣe mí. Bẹ́ẹ̀ sí ń wò mí pé èyí tẹ́yìn fi ń fi pé irú rẹ̀ wáyé, bí ẹ bá bí nǹkan báyìí bá síyàn, bẹ́ẹ̀ sì máa ń fìlì rẹ̀, dọ́bù rẹ̀ ni mò ń fìlì. Bí ẹ bá kú wá kárẹ̀ sí, tó bá kú lérí ààrẹ, ẹ wà ló sẹ̀sẹ̀ kú. Ibi tí àwọn ti ká Ànábì ó rẹ̀, Ànábì kú ni, ó rẹ̀ kú ni ní kú láàrẹ̀ tó lágbára gan. Tó bá rẹ̀yàn, ẹ má máa já sọ fún Ọlọ́run pé kí ni mo ṣe fún ọ. Ẹ má máa já sọ bẹ́ẹ̀ mọ́. Kò túmọ̀ pé ká má kégbe ààrẹ wa fọ́nà, a lè kígbe. Ọlọ́run ṣàánú mi, ọ lè kígbe rẹ̀. Kò sí tó burú mẹ́. Àmọ́ Ọlọ́run kí ni wọ́n má sọ bẹ́ẹ̀. Bákan méjì ni, tó bá yẹ pé mùsùlùmí ni ọ̀rọ̀, òun ló fi jẹ́ pé kíyàn orí mi ní mùsùlùmí dáadáa, mùsùlùmí tọ́lọ́n tànẹ́bì ní bá kìí ṣe mùsùlùmí tó kọ́ ayé ní sí o, orí bẹ́bẹ̀ fún yàn. Gbogbo tó bá ṣe mùsùlùmí láyé, gbogbo tó bá ṣe mùsùlùmí láyé, Ọlọ́run máa fi ń pa ẹ̀ṣẹ̀ rẹ̀ ni. Ó wà bí àdìmọ̀ hadith àdìmọ̀ Muhammad. Ànábì ní ma yusibul muslim min nasabin wala wasabin wala hammi wala hasni wala adha hatta shawka yushakuha illa kaffara Allahu biha min khataya. Bukhari àti Muslim gbé àdísì yìí wá. Ànábì ní ma yusibu min muslim, ìnira kan ò lè bá mùsùlùmí kan, min nasabin, wàhálà ayé, àárẹ̀ kan tí ma ń báyàn kò ní bá, wala wasabin, àti ìnira ayé tí ma ń kànyàn. Àárẹ̀ yàtọ̀. Ọlọ́run àfìnira múyàn gbà míì kó má jẹ àárẹ̀. Èyàn lè kan ìnira wọn lè lọ́dọ̀ àwọn èèyàn tẹ́jọ ń gbé pọ̀. Èyàn sì lè kàn bí èyàn ti ṣiṣẹ́. Wala huzn, kọ́dà ìbànújẹ́ kan ò ní bá mùsùlùmí. Ànábì wá sọ pé kọ́dà hatta shauka yushakuha. Ànábì ni ó fi mọ́ ẹ̀gún, ordinary ẹ̀gún tó gún mùsùlùmí, illa kaffara Allahu biha min khataya. Àyàfi kọ́lọ̀ máa fi pa àwọn àṣìṣe rẹ̀ tó kù tí ń bẹ láàrin ọ̀tọ̀ náà lọ, ọlọ́mọ fi parẹ́ ni. Bí nira yẹn bá ṣe ń pọ̀ tó lànà pé kọ́dà ẹ̀gún lásán ló kéré ló kéré kí mùsùlùmí ó kọsẹ̀ kọ́ wá fíìlì ẹ̀. Kí ni yé ẹsẹ̀ tó kọ́ ni lásán tó dùn ọ́ ni, illa kafara Allahu biha min khatayak. Ní díẹ̀ nú ẹsẹ̀ rẹ̀ Ọlọ́run kóònù ká tó wá ní ẹni tọ́lọ́run fi àárẹ̀ ńláńlá tó fi ṣe, àárẹ̀ tó ní agbára tó wá pẹ́ lérí ẹ̀, ọdún kìíní, ọdún kejì, ọdún mẹ́ta, ọdún mẹ́rin, opportunity lọ́wọ́ fi ṣe fún. Opportunity àkọ́kọ́, kò Ọlọ́run ti dé mọ́lẹ̀ látara àfẹ́ tó ní sí. Tó rá Nábì sallallahu alaihi wasallam, ó sọ bí hadithi mi, Ànábì ní tọ́lọ́ bá fẹ́ràn ẹrú, ẹni tọ́lọ́ bá fẹ́ràn nú àwọn ẹrú rẹ̀, Tọ́lọ́run bá fẹ́ fi àlìkìyàmà jẹ́ bó tó lè kéré mọ́. Ìtọ́lọ́run ṣe nítorí àlìkìyàmà lágbàbá. Ọlọ́run yóò wá fi fẹ́ ẹni tó wá fẹ́ràn púpọ̀ kìí fẹ́ fi jẹ́. Ó lẹ́ni tọ́lọ́run ọbọ̀ bá fẹ́ fi àlìkìyàmà jẹ lórí àwọn ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, Ọlọ́run wá fi ìnira mú láyé. Ìnira ilé jẹ́ ààrẹ, ó lè jẹ́ ìnira tó dàwọn èèyàn. Ọlọ́run ẹ̀ṣẹ̀ tó yẹ, ìyà tó yẹ kó jẹ lálìkìyàmà, Ọlọ́run á fi jẹ láyé kalẹ̀. Tó bá lálìkìyàmà kò ní jẹ mọ́. Wá wo mùsùlùmí tó pẹ́ lórí ààrẹ ọdún kìíní, ọdún kejì, tẹ́yìn fẹnú sọ fún sọ lélẹ́rí. But tálá ń sọ máa mẹ́rin mùsùlùmí lànàbí sọ. Mùsùlùmí wá dà láyé mọ́ná lónìí. Torí àfi ká yẹ̀yẹ̀ náà ọ̀rọ̀ ibi tá bá dé. Kẹlù kó bèè lọ ara rẹ̀, ìwọ tó rẹ̀ tó ń bẹnulé, tó ń gbọ́n tá ń sọ, tó wá ń mírí, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. No, yáyán fún ọ. Ṣé èyí tí ń bẹ lẹ́nu ọ̀nà rẹ lọ́ka kó bá ti ń sọ yìí? Lọ́ka kó. Èyí ò lè fi nǹkan sẹ́nu ọ̀nà kó sì rí mí ní mùsùlùmí láíláí, kò pọ́síbù. Èyí tán fọ́ níbi gbèrí tó gbé sí gbèrí òní ó yá àfá gbékúdè ní kò lè yá bọ́ kú ó. Èyí tó dé mẹ́sẹ̀, èyí tó dé mára, bàbá èèyàn rìn ní kábọ̀ fọ́ dànù nísìn. Àwọn nǹkan tó lè sọ̀yàn dẹ́lẹ́bọ̀ pọ̀ láwùjọ yìí táwọn èèyàn ń rò parẹ́ ẹ̀sìn lọ́wà ká wé tíra fún èèyàn. Àbí kò sí ní jama? Àwọn nǹkan wọ̀nyí bẹ́yìn ò bá sì ṣe ló tó lè bọ́ níwájú Ọlọ́run ọba. Kò túmọ̀ pé ibi táwọn àfáà tí wọ́n ṣàlàyé ẹbọ dé fáwọn èèyàn lónìí, wọ́n sì àbòsí púpọ̀ tó báyìí wọ́n nímọ̀ jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ tó bá nímọ̀ jù bẹ́ẹ̀ lọ dé, Ọlọ́run foríjì wọn lórí ẹ̀. Ìtàn jẹ́ káyàn mọ̀ lẹ́bọ ojú gbé nǹkan sí eríta lọ. Sàárà nísìnyí ẹbọ ni. Billahi alazim, mo ti rí ẹnìkan rí tó ṣe sàárà fún albára ṣẹmọ junction ọmọ bọ́yá àwọn albára náà, àwọn náà máa ń tájẹ́ ti junction bí eríta mẹ́ta, eríta mẹ́rin, ẹ̀ kìí sí wọn. Kí albára tó lè dúó ní ibi tí èsè eríta ó pẹ́ díẹ̀. Tó pé dìsínà àwọn tẹ́sù sí ń lò fún ẹbọ eríta tí wọ́n wá pè ní àsàrà, tí wọ́n wá pè ní ájò, wọ́n sì sẹ́kù náà àwọn àfà. Wọ́n ní sọ́rí àwọn mọ́là tí wọ́n dó léríta àwọn ni wọ́n fún. Kí lọ tí jó gbé séríta sí? Kó rẹ̀ fún mọ́là. Àmọ́ àti wá gbọ́ pé wà láì àfáà ní lọ mówó, wọ́n sì ní gbé séríta. Kí ni ìyàtọ̀ àwọn tán ni wọ́n fún tán ọjúlẹ̀ séríta àtẹ́ntán ní albára eríta ní òsànú. Ẹni wá fún albára yẹn ní owó tán, ìmọ̀ tó gbé fún ó sà fún nìkan. Billahi, mo tẹ̀lé ní ẹlẹ́yìn ni. Wọ́n sọ àgbólóhùn kan lọ, kíníkan kíníkan bí ń tàrí bí ń tánù. Sàárà wọn dá ẹbọ lọ gbé lọ. So mùsùlùmí tó bá rẹ̀, ẹ máa rí ààrẹ gẹ́gẹ́ bí opportunity ni. Opportunity ńlá ni fún yín. Èyí sá máa tọ́ ààrẹ báyìí ni, tó ẹlòmí bọ́ wà sí dédé bẹ́ẹ̀. Tí ká máa tọ́ ààrẹ fúnra wa ni, wọ́n náà tọ́ ààrẹ mórí ọ. Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀ tó bá rí pé òun fẹ́ràn rẹ, tí ó ìfẹ́ fìyà jẹ ọ́. Tó bá fẹ́ràn tiẹ̀, tí ò bá gba ọ̀nà ní kọ́ láti jẹ́ kókó fún ọ, sọ máa tọ́ rẹ ni. So bí ẹ bá ṣe pẹ́ lérí ara ẹ̀ sí, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ṣe àfọ̀mọ́ ẹ̀ṣẹ̀ sí. Àkọ́kọ́ àǹfààní ńláńlá tí ń bẹ fẹ́ni tó rẹ̀ nìyẹn. Àǹfààní kejì, kò láǹfààní àti tún dákún ẹ̀ṣẹ̀ rẹ̀. Àwọn tá a jáde lójúmọ́ yìí, ẹni tó dé yàrá tó ẹni tó súnmọ́ yà yìí níbi tó kéré jù, òun náà ni màá dínú. Ẹni tó gbé yí ń fò náà nínú mọ́sálásí kí pọ́ sí yà yìí, òun náà ló súnmọ́ jù pé ọ̀nà rẹ̀ tó yá jù. Láàrin ìgbà tí yóò kò lẹ́nu ọ̀nà wọn sí mọ́sálásí, èèyàn lè ṣẹ̀. Ó lè fẹ́ wọ mọ́sálásí, àsìkò ní ọmọ àsàrẹ́ lù àbẹ́lẹ́ pé wọ́n lòun ó kọjá tí ẹ̀ ló wọ gbogbo ẹ̀ pépépé ní wọ́n sojú ókè pé àá tọ̀ àkọ́kọ́ Ọlọ́run fún ọ gẹ́ tó wọlé kan sí lẹ́nu pé kábọ́ọ̀lù mọ́sálásí nù, ó ti fojú rí tiẹ̀. But ẹn tó wà nílé àìsàn kò ríro eléyìí. Àwọn mí ń bẹ alan browse ní dáadáa láwọn lọ́bẹ̀ o, gọ́gù dáadáa láwọn lọ́bẹ̀ afẹ́ bọ́yọ̀rọ̀ tá ń sọ iná láwọn wá pé kí ni ọ̀rẹ́ ṣẹ̀ríà nípa ọ̀rọ̀ janais, ṣe pé nǹkan tó dá ní wà lọ́bẹ̀.
Bẹ́ẹ̀ bá ń gọ́gù náà, ibi tó ti ń gọ́ lọ́wọ́, wọ́n ti àwọn kankan sí ọ, àwọn èèyàn ti sí ní wọ́n ní gbódìdí àyà obìnrin báyìí, wọ́n fẹ́ sí ọ báyìí ní ah, subhanallah. Ibẹ̀ náà sìtáni tó wá jókòó tí ẹ̀wọ́ lẹ́kan sí àbá. Wọ́n tó wá sẹ́wọ̀n náà ẹ̀kan náà ní Ọlọ́run ọ̀sà ti wẹ̀ kan náà wọ́n kọ̀ fún ọ. Irú ẹni tó bá rẹ̀ kò ní rí àǹfààní yìí. À ń sọ̀rọ̀ ẹ̀yìn kò ní rí. So ọdún ti ní opportunity púpọ̀. So kò ní láǹfààní àti sẹ̀ kọ́nà pẹ́pẹ́ tí ma ń kó jẹ́ bí sẹ́nà ní ọ̀lẹ́mọ̀ ọ̀rọ̀ kó jẹ́ mẹ́mọ́. Opportunity mẹ́bí ara ilẹ̀ ìjàmà ni wọ́n wá ń rí pé Ọlọ́run kí bọ́ ṣe fún ọ, ọ̀sẹ̀ mẹ́wàá fọlọ́run. So tó bá rẹ̀ wá ní tàn sọ ìgbẹ́já ní sùúrù, opportunity ni ààrẹ ń jẹ́ fún wa. Òun ni Ọlọ́run fi fi àwọn ẹni tó rẹ̀ sínú àwọn ẹni ẹ̀sà. Ọlọ́run fi àwọn tó rẹ̀, ó fi wọ́n sínú àwọn ẹni ẹ̀sà. Ẹni pé ẹni tá a bá mọ̀ pé tó bá ṣàdúrà fún wa, ṣe pé nínú ṣẹ̀ríà Ìsìlámù ló wà lára àwọn tàwásùlù ni pé ẹni tó bá rí pé ẹni Ọlọ́run lẹ́ni yìí tó bá ṣàdúrà, Ọlọ́run ó gba àdúrà rẹ̀. Kí ni Islam ká ṣe? Wọ́n ní ká lọ bá ẹni tó ń kó ṣàdúrà fún wa, tó rá rí pé Ọlọ́run lè gbàdúrà rẹ̀ tó bá fẹnu rẹ̀ sí, tó rá lẹ́ni Ọlọ́run bá. Lára àwọn tọ́lọ́run bá fún ní àǹfààní gbígbàdúrà láwọn àsìkò kan, òun náà lẹ́ni tó bá rẹ̀. Ànábì sallallahu alaihi wasallam ó láwọn àárẹ̀ kan, ó láwọn àdúrà kan bẹ, àwọn kan bẹ tó bá ṣe àdúrà nínú àwọn ẹrú Ọlọ́run, àwọn kan bẹ tó bá ṣe àdúrà, àdúrà tí wọ́n bá ṣe ó ní laysa baynahu wa baynaha tarjaman. Àwọn ẹni tá ń sọ yìí, láàrin Ọlọ́run àtàdúrà wọn kò sí ẹnì kankan láàrin wọn, direct entry ni. Ànábì wá kà wọn, ìgbà tí ó kànú wọn, ó lẹ́ni tó bá rẹ̀, ẹni tó bá rẹ̀ ó wà lára àwọn tọ́lọ̀ bá fún nígbàdúrà. Ẹ̀yin orí pé ẹni Ọlọ́run lásìkò nì kí wá sí pé tó bá rẹ̀ náà o, bàbá gébú tó rẹ̀ tọ́lá ló ti bàbá gébú, bàbá gébú láti ṣàdúrà fún mi, bàbá gébú ṣàdúrà fún ọ, ìpè ní sẹ́lẹ̀ ọ bí ìgbàpọ̀ ní kí fìdí àwọn náà ṣe ṣàdúrà fún ọ ni lérí ààrẹ rẹ̀. Mùsùlùmí tó rẹ̀ là ń sọ fún ọ. Gèfèrí tó rẹ̀, ààrẹ ò lè kó ẹbọ kúò, ipá ààrẹ ò ká ẹbọ ṣíríkì, ipá rẹ̀ ò ká àbíkọ́ kó mẹ́, àmọ́ àwọn ẹ̀ṣẹ̀ tó kù ipá rẹ̀ ká wọn, yóò fọ́mọ́, yóò fọ́mọ́. Òun ló fi jẹ́jọ́ kan nínú ààrẹ tó fẹ́ kéré jù tí máa ń dààmú àwọn èèyàn. Kí láàrẹ̀ wọn jẹ́ máa? Ẹ rí pé àwọn tí ó sọ ní ó pọ̀. Kí láàrẹ̀ wọn? Malaria, ibà. Ibà wá mú sọ àbà kanjọ́ kan, ẹbí bàbá múyàn tí ibà tí máa ń dààmú èèyàn bá bó ṣe ra kéré wọn. Ànábì ní kí ló ṣe ọ́ tó fajúro? Ẹgbọ́n tí ó wí, ó ní ibà burúkú yìí ni. Ó fi burúkú, ó fi ròyìn ibà. Ẹ dákun, báfà kan bá dẹ́rọ ẹ̀wò pé ọsẹ ní nípa burúkú ní ṣé bá wá ṣe burúkú in tó gbìyànjú délẹ̀ tó ní kan wá dìde, ṣe burúkú wá kàn kò jẹ́ ń kírun dáadáa, àwọn ìfẹ́ gbà kò jẹ́ ń gbà ṣe nǹkan dáadáa wá nù. Ànábì ní má bu ibà mọ́. Ànábì ní ẹ gbọ́dọ̀ bu ibà mọ́ o, má bu mọ́ láyéláyé rẹ, má bu mọ́ o. Èyí kí ló dé? Ìwọ mọ̀ pé àǹfààní ni ibà tí máa mú yí jẹ́ fún yín ni. Ànábì sallallahu alaihi wasallam ó ní ibà tó bá mú ọmọ ẹ̀dẹ́ ènìyàn, Ọlọ́run máa fi ń kó àwọn ẹ̀ṣẹ̀ wa, máa fi ń kúkú lára wa ni. Gẹ́gẹ́ bí máa ń jẹ ẹ̀ṣẹ̀ ni, gẹ́gẹ́ bí igi tó bá gbẹ gan, igi ìsẹ́pẹ́ bí náà ṣe máa ń jẹ, igi àkólà ọ̀sán bí náà ṣe máa ń jẹ wàrà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ibà ni máa ń jẹ àwọn àṣìṣe wa. Ìbànú àti wá sọ àwọn àìsàn míì, àìsàn jẹjẹrẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So tó bá rẹ̀ wá, ká máa rí àwọn rí pé àgbákò bá wa. In tó kàn kàn wá ní pé ǹjẹ́ àárín èmi àtọlọ́run ọba sósì kí ni yìí so dán. Ìyẹn ni pé sí mùsùlùmí ni mí. Tí ẹ̀ bá ti jẹ́ mùsùlùmí ti tán. So àǹfààní tí mẹ́bí ààrẹ nìyí. Ẹni tó bá wá mọ̀ ló àǹfààní yìí, kó wá jẹ́ pé ọ̀nà, the only ọ̀nà kan ló kù tí wọ́n ní ààrẹ ìfilé kó lára rẹ̀, ká ní ọ̀nà ṣíríkù ni ọgbà àbọ̀ nígbà. Ẹ sì ń wò mí, èèyàn nígbà tó ti bí ọgbà títí, àmọ́ ká ní ọ̀nà míì ni. Kọ́dà ara hàn míì wọ́n láwọn jẹ́ nídìí ẹ̀dá.
Àwọn mí ò ní ìfẹ́ ìwòsàn ìlọ ẹmọ́ bá mi wá ìwòsàn kankan mọ́, mo fẹ́ ní sùúrù kárẹ̀ pa mi. Àwọn kan bẹ́bẹ̀ àmọ́bọ̀tẹ̀ pé ọ̀rọ̀ wọn ni kò lálàáfíà tó lọ́dọ̀ àwọn apákan náà àfà. So ààrẹ tó bá mọ́ wa o, ẹjẹ́ a máa rí gẹ́gẹ́ bí opportunity fún wa àwọn tàbá jẹ́ mùsùlùmí. Wọ́n níjọ́ kan sọ̀hábíyà ìkànnì arábìnrin kan kọ́lọ̀ ní káwọn àwọn ìyàwó wa, àwọn tó yẹ kán jọ lélẹ̀ yìí, àmọ́ wọ́n yí ká àwọn àtàn wọn, wọ́n yí ká wọn. Àwọn ìyàwó wa wọn ò ní ìtàwọn sọ̀hábíyàt, wọn ò ní lé ẹ̀rà fún wọn. Àwọn mẹ́rin sì ní wọn ká abẹ́ǹkà lẹ́ẹ̀kà wọn lẹ́fìjọ wọn mọ́jọ̀ yá rẹ̀ ẹ̀nà ìfúnyà mi mo jájẹ ìfúnkífún lọ jájẹ o lọ já fún àwọn Àìṣà jẹ. Ẹ wò, imagine, ẹ wo arábìnrin tàbẹ́ sọ̀rọ̀ rẹ̀ yìí, wọ́n ló gbọ́ ẹnu Ànábì njọ́ kan pé ma yuridullahu bihi khayra yusibu minhu. Gbogbo ẹni tọ́lọ̀ bá ti rú dáadáa kan, yóò sì fi àdánwò, yóò fi ìnira, yóò fi kàn tán. Ọlọ́run níjọ́ tọ́lọ̀ bá ti ajẹ́ pé ìtumọ̀ hadithi ni pé nígbà ọba ti rí problem báyìí, ah barika mọ̀dúgbẹ́ Ọlọ́run ti wá rántí mi láti jọ yìí náà. Ọlọ́run tó bá rí nira, Ọlọ́run sí kí ni kì í rántí ẹnu, kò tí ìró dáadáa kàn án. Nítàdí sí sọnù, man yuridillahu bihi khayran yusibu minhu. Ẹni tọ́lọ̀ bá ti ro dáadáa kan, àfàdánwò kan tí wọ́n bá yí. Òun la máa fi sọ pé mùsùlùmí gbọ́dọ̀ máa expect àdánwò ní time to time. Bí ìbá lọ omi ó tó dé, èyí tó lọ ní tó sí mi kalẹ̀. Mùsùlùmí bọ́m̀bẹ̀ tálíkì àmọ́ náà yẹ bọ́. Ànábì ló sọ bẹ́ẹ̀. Ànábì ní tí ẹ̀ tó ń sá fún yóò ṣe sí, kò possible fún mùsùlùmí kó wá lo life yẹ lọ bẹ́ẹ̀. Bí sọ̀rọ̀ kan bá ti ń lọ tí tọ́rọ̀ pé mo dúpẹ́ lọ́nà ọba láàrin ọ̀sẹ̀ kan kọ́sẹ̀ tó padà fà ọ̀yẹ́ tó hè mí. Sọmọ́ bọ̀kàn jẹ́ orí ní fún ọ. Arábìnrin wa gbọ́ ẹwà àwọn eléyìí ṣé dá sí inú tọ́lé ha, ó yẹ wọlé wá Hudhaifa, ó yẹ wọlé wá wọ́n ti rí. Náà ó bá lọ bá ní Muhammad, ní tí lọ bá Nábì fún ni pé òun fẹ́ kọ́kọ́ òun ọmọ olówó lòun, òun ò mọ̀ nira lọ́dọ̀ àwọn òbí òun, òun tó rọ̀ kọ́ náà à ń mọ̀ nira pé àjẹ́ lónìí, àjẹ́ lọ́la, àjẹ́ lónìí, àjẹ́ lọ́la, kò sí èso ọkọ mi ìsọ́dà Nábì. Kí ló dé sáàsó ń bẹ̀ dé? Kò sọ nǹkan kan fọ́kọ́ léyìí tó yẹ pé tó lè dá ara lẹ́nu lónìí nù. Kí ni máa fẹ́ rí tì sí? Àjẹ́ lánàá, ànánà ló dákọ̀ níjẹta gan kọjọ́gá ilá mùsùn dé lásìkò Buhari lọ́dọ́ pé kọjọ́gá ilé mùsùn, àwọn yóò mú nǹkan sùn. Wàláì àwọn míì wọn ò mú àní ẹni tí ò mọ́ tó fẹ́ jẹ lálẹ́ yóò àwọn tó fẹ́ ẹni. Mo ti rí ẹnìkan, mo fi Ọlọ́run búra, ó dídí tíra bá gbé bá mi sọ yìí Bukhari, ó lóun fẹ́ ta ẹ́ta tíra àfá, ó lóun fẹ́ ta nìkan márùn ra yóò tún wá ta náà owó tó lẹ́ẹ̀sì tíra yìí wọ́n jù báyìí lọ. Ó ní àfá, mo yú àwọn lè mílẹ̀ báyìí ni nǹkan kan tá jẹ báyìí ò sí látàárọ̀ òjòpá àwọn ọmọ mi àwọn fi rúnra, àwọn tẹ gbàwẹ̀, àwọn ọmọ gbàwẹ̀ tí wọ́n ilẹ̀ ló tún wá sú yìí kò sí bílẹ̀ bá mọ́ ń kọ́ òun ò sì rí sẹ́gbà bí kìlà rẹ̀ nìyẹn. Sọ yìí bùkọ́ ilọ́ àtà. Subhanallah, ìyá ń jẹ́ àwọn yàbá àwọn àfọ́ sí máa ẹlòmí ò ní sólè possible láyé ló fi jẹ́ pé àwa tá bá ní dágbé Islam ó perfect, kò sí yọ kúò, kò sí fi kún pé sọ lẹ́ẹ̀kan. Islam fi sàrà kalẹ̀, ó wá compulsory zaka, kò wá sọ fún ọ pé ó dìgbà tí nira bá mú ọ kọ́ tó ṣe bí àwọn àfá ìbídíà bí wà lábá délẹ̀ tó ṣe sàrà ń èé dáyàn sàrà sẹ́ mọ́ àtàtírà ẹ̀ ẹrù májìn Kí wọ́n ta òtítì tíra tó lè sàǹfààní ẹ̀wọ̀n bóun tẹ̀ kéwú sáà mọ̀rọ̀ ní kéwú ni. Sọ yí Bukhari. Ìlú ní níta gbogbo tó lóun ta náà ní sí náà ó bá jẹun alẹ́ mbẹ́. Tààrọ̀ yìí náà yóò mọ̀ sófin náà ni wọn ò ní tọ̀sán jẹ́ bẹ́ẹ̀. Náà bí tá ti lọ ẹni yìí ìtẹ́ lọ kó bá nẹ́bì ni pé òun ò rí náà lé ọkọ òun. Kẹ́yìn tó kó lè kẹ́ tó kó lè ayé wọ́n sí ṣàdúrà rẹ̀. Ọlọ́run jẹ́ ní ìrìnà ọkọ yìí o. Ọlọ́run ní jẹ́ èyí sí á ní ìrìnà lé ọkọ so possible ni. Bí àkàn ṣépè fún yẹn ni o. Ìnira tí ó ju ìmánì rẹ lọ, Ọlọ́run jẹ́ ọkàn lé ọkọ rẹ o. Àmọ́ pé òní kàn kò sí ọgbọ́n tẹ̀ fẹ́ dá sí. Kódà kìí ṣe pé ó níyàwó méjì níyàwó mẹ́ta kọ́. Ó ní pé wà tó kọ yẹn náà ni Ọlọ́run sì gbé àgbákò tiẹ̀ dé àwọn àbúrò ọkọ ni. Àbúrò ọkọ mi burú o, ipò ọkọ sì ká. Ìyàwó máa sunkún, àbúrò yìí náà ni kò sí mọ́ tó lè ṣe sí. Àbí ẹ̀yìn erin ni àbí ẹ̀jáde omi ó sì ń bẹ wà láì ìyá ọkọ ni àgbákò. Ẹlòmí bàbá ọkọ náà ni, kìí sí ọkọ nìkan, àgbákò bàbá ọkọ mi náà. Kọ́lá bàbá ọkọ mi lè máa báyàwó rẹ̀ sùn ọ̀gbọ́rọ̀ sọ o, ní ọba sọ yín pọ̀ ní o. Sàbábò ọkọ̀ yìí sì gbélé àdánwò kan tó nù. Arábìnrin yìí dé, wọ́n máa lọ pẹ̀lú ànábì àpẹẹlẹ ọkọ rẹ̀ lẹ́sìn wọ́n bá tákìtì náà farabó yánnayànna, wọ́n bá dìde lẹ́lẹ̀. Ó bá sọ pé ọkọ pé ọya yá padà sílé. Ẹwọ̀n kan sọ́lọ́ wọn fẹ́ràn àbá àrí àdánwò. Ẹ̀yin ni wá chẹ́kì ara rẹ̀. Ọdún mélòó sísìn kò rí ọmọ fún ọ. Ọdún 5 sísìn kò rí ọmọ fún ọ, kò rẹ̀ yá fún ọ, kò rẹ̀ àbúrò fún ọ, kò rẹ̀ wọ́n náà, kò rẹ̀ ìyàwó rẹ̀, kò rí ọkọ rẹ̀. Àwọn ọmọ orí jẹ́ lónìí kò ṣẹlẹ̀ fún ọ láàrin ọdún 5 sísìn. Yẹ́ra rẹ̀ wò dáadáa. Àwọn mẹ́bẹ̀ẹ́ tán gbé ìgbé àláfà bẹ́ẹ̀. Ó yẹ kéèyàn kíyèsí ara èèyàn. Èyí sọ́nà sí fẹ́ràn báyìí. Àwọn sọ̀hábà, àwọn náà rádánwò tí wọn náà. So bí tá ti lọ jàmáà, bí ààrẹ bá ṣe wá, ẹ má jẹ́ àárí ààrẹ yìí gẹ́gẹ́ bí pé tá mọ́ sẹ̀ àgbákò kan tó ń bẹ bí ààrẹ nu o. Bá ààrẹ bá ti ń pẹ́, talẹ̀ wá sẹ̀ ọlọ́nà lọ́sẹ̀ àbí tó bá ti ta lọ́sẹ̀ tètè fún wọn lésì ká má gbì gbìkúgbì sẹ́mi rẹ. Tí ta lọ wá sẹ̀ báyìí tó Ọlọ́run tó wá fún eléyìí kan. Ọlọ́run náà mo sẹ́ tó fún eléyìí kan mi o, torí kò sẹ́ tó ní kápá ẹ̀. Ọlọ́run àbẹ̀ ọ́, gbogbo àwọn tí wọ́n ń bẹ lónìí lásìkò tá a wà yọ Ọlọ́run, Ọlọ́run mọ́sà sí fúfúyẹ́ fún Ọlọ́run, mọ́sà mú wọn dúró. So tí ààrẹ bá ṣèyàn tí yóò bá dúró dáadáa, èyàn lè di káfìrí látara ààrẹ yẹn. Òun nẹ́fì máa rí gbogbo gbà táwọn àfà táwọn bá fẹ́ sọ̀rọ̀ pé bá a ti máa ń sòkú nu ṣẹ̀ríà Islam, wọ́n sì kéde yìí, wọ́n máa ń bẹ̀rẹ̀ láti bí ààrẹ ní báwọn bá ti máa ń ṣe nù, torí bí ààrẹ náà lágbà ọ̀pọ̀lọpọ̀ tí sì máa ń kún kọ́ ẹ máa jẹ́ pé láti ààrẹ ni. So agbọ̀ ní sùúrù. Látara sùúrù tánàbí gbà wá níbi ààrẹ, tó bá rẹ̀yàn fún ọ àbí wọn náà lórẹ̀ ní ẹ̀yin méjì ẹjọ́ ní sùúrù. Bẹ́ẹ̀ bá ní sùúrù, wọ́n gbégbé kúgbélé yín lọ́wọ́. Wọ́n alọ́dà fà làwọn ti gbà á, ọ̀dà fà láti gbà á, àwọn àfà, àwọn ẹni Ọlọ́run tó bá sì lẹ́nu láwùjọ táwọn bá yìí, ẹni tẹ́sí bá ti yé tó bá ti ní ọ̀dọ̀ àwọn ẹni Ọlọ́run láti gbà á, yóò ti mọ̀ pé ní Alhamdulillah àti mọ́ra àwọn ọ̀rẹ́ tẹ́ ń sọ àwọn ẹni èṣù náà pọ̀ náà àwọn àfà lónìí náà gbé gbé àwọn èèyàn lọ́wọ́. Ẹlòmí yóò rẹ̀ wallahi láàdí, wọ́n sì ní kó lọ rí nǹkan mọ́lẹ̀ tó gbó rẹ̀, kí ló ti àjọra wọn, ó rẹ̀ mí ẹni lọ rí nǹkan mọ́lẹ̀. Ẹlòmí yóò rẹ̀, tó bá rẹ̀ wọ́n ní àbíkó lọ pa ẹran dúdú. Kí ni contact ìlákọ̀ wo ní bẹ láàrin ẹpẹran dúdú? Kò sí gbọ́dọ̀ jẹ́ mẹ́ o, kò gbọ́dọ̀ jẹ́ mẹ́ o. Ààrẹ náà ni ani Muhammad Ànábì sọ̀rọ̀ kan. Ẹ̀dàkùn ọ̀rọ̀ tó fẹ́ sọ̀rọ̀ àti fẹ́ káyì, ẹ jẹ́ ká máa rí nínú sẹ̀mí ayé wa, kí wọ́n máa rí èèmà èèmà nínú sẹ̀mí ayé wa. Ànábì ní ajaban li amril mu'min. Ànábì ní èèmà èèmà ń bẹ nínú sẹ̀mí mùsùlùmí. Èèmà, nǹkan tí máa ń sí àwọn èèyàn ní èèmà, tí wọ́n bá gbọ́ pé èèyàn ń ṣe léyìí, inú sẹ̀mí mùsùlùmí ló wà. Ẹ̀tọ́ jẹ́ mu'min ní Ànábì sọ̀rọ̀ ajaban li amril mu'min. Èèmà Ń bẹ́nu sẹ́mi mùmìnì. Ẹ̀hẹ́n. Inna amrahu kullahu khayr. Ìmọ̀ tó wà ń bẹ̀ ni pé inna amrahu kullahu khayr, gbogbo àlámọ̀rí rẹ̀ pátápátá látòkèdélẹ̀ rẹ̀ oore ni. Sísì máa rọrùn bẹ́ẹ̀? Gbogbo àlámọ̀rí yẹn kó jóre. Ànábì ní mi tọrọ mùmìnì sí mọ̀ sínú gbogbo àlámọ̀rí mùmìnì oore ni. Èyí tẹ́ yóò máa rí pé aburú báyìí lọ́dọ̀ mùmìnì kí wọ́n jẹ́ oore ni fún. Ọlọ́mọsí àti àmùmìnì o. Ànábì ní wa laysa dhalika li ahadin illa al-mu'min. Èyí tá a sọ yìí kò lè wà nú àlámọ̀rí ẹnì kankan láyé àfẹ́ tó bá jẹ́ mùmìnì nìkan. Tó yẹ pé gbogbo àlámọ̀rí rẹ̀ pátá, life ẹ̀ from A to Z, alif dé yá, khairu, orin ló jẹ́ sí fún. Wa laysa li dhalika illa mu'min. Anábì ní kò lè rí bẹ́ẹ̀ fẹ́ lómi àfi mùmìnì nìkan. Bó ló ṣe rí bẹ́ẹ̀? Anábì ní ìtumọ̀ pé in asabatihu sarra shakara. Bí mùsùlùmí bá rí oore látọ̀dọ̀ Ọlọ́run, shakara, ó sì dúpẹ́, fakana khayran lahu. Ọpẹ́ tó dáhùn ní oore ló já sí fún. La in shakartum la azidannakum. Tẹ́ bá ti dúpẹ́, ìsàlékún fún yín ni. Mùmìnì ló sì mọ̀ pẹ́ dú láyé. Ẹni tí ìbá ṣe mùmìnì kò mọ̀ pẹ́ dú. Bá a bá fẹ́ dúpẹ́ ọmọ tọ́lọ̀ ń fún wa, ó sì nílànà tí Islam gbé kalẹ̀. Mùmìnì nìkan ní ó tẹ̀lé àná ni. Ẹ̀pà ẹran, ẹ̀fà àwọn èèyàn jẹ tó bá wù yín, jọ́ keje ẹ̀fárí fún ẹ̀fún lókọ dáadáa, kò gbá náà lọ. Amẹ́ni tí è ṣe mùmìnì tóun ló fẹ́ dúpẹ́ orí ọmọ, àgbákò ló tó dálẹ̀. Wọ́n láwọn fẹ́ ẹ̀dàkùn, àwọn tí wọ́n ṣe kó mọ́ tán gbé ọtí kalẹ̀, kí lọ́ láwọn ń ṣe? Wọ́n láwọn ń dúpẹ́ náà kọ́ ni. Ẹ bá mẹ́ kíkílẹ̀ ń ṣe lónìí, àyàn ní tọ́nà fún alọ́mọ lẹ́wọ́n mutí. In tọ́lọ́wọ́ bá ṣe ní haram pé káwọn èèyàn ó ṣe, ó ṣe ní haram pé wọ́n gbọ́rọ̀ ṣe, òun làwọn èèyàn fi ń dúpẹ́. Àwọn míì ìlú ní kódà tíyàwó ìyàwó èyí ọlọ́mọ wọ́n ní kó bọ́ sójú agbó, àwọn àfáà afẹ́ gbówó fún ọ. Olóhun láì àwọn àfáà dọ̀tí láwùjọ ibà. Wọ́n wá ní kó obìnrin ìyàwó ìyàwó, wọ́n ní kó bọ́ sójú agbó kó máa jó, àwọn fẹ́ gbówó fún àwọn àfáà yẹn wà láì wọ́n dá gan, wọ́n wá owó fún mi, wọ́n sọ di dìdìrín ní adúrú rẹ̀, wọ́n á sọ wọ́n á pè ọ títa àtọkọ náà dìdìrín dátọ́. So Ànábì sallallahu alaihi wasallam ó ní fakana khayran lahu. Ọpẹ́ tó dá lórí ìdùnnú tó ṣẹlẹ̀ sí òní, Ànábì lórí ló jẹ́ sí fún. Wa in asabatihu darra, tí ìnira bá wá ṣẹlẹ̀ sínú sẹ̀mí ayé rẹ̀, sọ́bà ọ̀, Ànábì ni yóò ní sùúrù, fakana khayran lahu. Sùúrù tó ní òní, orí ló jẹ́ sí fún. Mùmínì nìkan ló ráǹfààní yìí o. Níjọ́ tí ìnira bá ti wá bá ọ, àárẹ̀ ni, nǹkan míì ní, ní sùúrù o. Sùúrù tọ́ ní òní òrè ní kí ló rẹ̀ tó bá ní sùúrù. Torí Ànábì sallallahu alaihi wasallam ó padà sọ bí hadith mi frankly. Ànábì sallallahu alaihi wasallam ó ní gbogbo ẹni tọ́lọ̀ bá fi àárẹ̀ tọ́lọ̀ bá fi àárẹ̀ múnú mùmìní, tọ́lọ̀ bá dánwò, Ànábì ní tó bá dúpẹ́ fi ààrẹ ni o. Wa man radiya falahu ridha. Ẹni bá yọ́nú sí ìnira àárẹ̀ tọ́lọ̀ fi kàn, falahu ridha, yóò padà dùnú kẹ́yìn náà ni o. Òun ló ní ìyọ́nú fúnra ẹ̀. Bí wọ́n bá sì banújẹ́, eré ara ẹ̀ ló banújẹ́ fún, ó sàbákò fúnra ẹ̀ ni. Ẹ̀gbọ́n tá Ànábì sọ bí hadith mi, Ànábì sallallahu alaihi wasallam, hadith náà wà ní Bukhari, hadith Anas ni. Olóhun gbọ́ tánàbí inna Allaha ta'ala qala idha ibtalaytu abdi bihabibatayhi fasabara awwadtuhu minhuma aljanna. Annabi sallallahu alaihi wasallam ó ní Ọlọ́run bá sọ bí hadith qudsi, ó náà ní gbogbo ẹni tí bá dánwò pẹ̀lú olólùfẹ́ rẹ̀ méjèèjì, tí bá fi sí àdánwò fún, Ọlọ́run ní tó bá digbé àlìkìyámà ń fi àlìjẹ́nnà ní fi rọ́pò fún ẹni tí bá gba olólùfẹ́ rẹ̀ méjèèjì.
Bá fi lè ní sùúrù lérí ẹ̀ ní o, tí bá gba olólùfẹ́ rẹ méjèèjì lọ́wọ́ rẹ, tó bá wá ní sùúrù lórí ẹ̀, Ọlọ́run ní tí fi rọ́pò fún ọ pẹ̀lú sùúrù tó ní òní àlìjẹ́nà ni. Kí ló tó wá tó àlìjẹ́nà láyé? Kò àlìjẹ́nà là ń wá. Kí ló olólùfẹ́ rẹ méjì yín ayé jama? Àìnáà, ojú rẹ̀ méjèèjì. Ìfẹ́ rẹ̀ láíláí, gbogbo ara mo fẹ́. Ọ̀tí wà àlìjẹ́nà gbogbo ara fẹ́ dá. Ìfojú o, ìfojú o. Ọlọ́run wá promise. Ọlọ́run ní gbogbo ẹni tí bá gba ojú lọ́wọ́ rẹ̀, ojú rẹ̀ méjì tí ò fi rí náà má, Ọlọ́run ní ìfì nǹkan tó bá ní sùúrù, ìfì nǹkan mi rọ́pò fún, àlìjẹ́nà fi rọ́pò fún. Ẹni tó jù rẹ̀ bá fọ́, Ọlọ́run sí nǹkan fún wa tó bá mọ̀. Agbá ìtí nínú eríkèríkè ara wa, èyí tí ń sẹ́jù tí sì ń kó bá wọn yòókù, ojú ni. Ojú àtẹ́tí, àmọ́tójú pọ̀. Òun náà ní ó rí nǹkan ní nǹkan tó ní ọgbẹ́. Òun náà ní ó róbìnrin tó fáìn, etí ò lè róbìnrin tó fáìn. Bó bá sì gbọ́, kò gbà tí ò rí, kò lè fílì rẹ̀. Ọmọ kan, ọmọ tá máa ń ròyìn náà ni Al-Mujahid, ọmọ tó fọ́ lójú. Wọ́n ń ṣe tàbí ìfúnjọ́ kan. Àfáà yẹn wọ́n ń bèèrè lọ́wọ́ rẹ̀ pé ojú rẹ̀ tó fọ́ yìí, ìjọ ẹbà bánújẹ́ láyé rí pé ojú mọ̀ fọ́? Ó lò ṣẹlẹ̀ sí òun rí. Ọmọ èké olóhun ìgbà tóun ti gbọ́n òun ò bánújẹ́ lórí ẹ̀rí. Ṣe pé ó mọ̀ pé ìgbà tí ẹ̀gbọ́n kọ́ sí àbánújẹ́ ni, kí ló mọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀? Àfáà yẹn wọ́n ń bèèrè lọ́wọ́ rẹ̀ pé ìjọ máa ń bí Ọlọ́run kó dá ojú ìpadà fún ọ tó bá kírun tán? Èyí olóhun ibẹ̀ lọ́run rẹ̀ o. Olóhun ètò òun fẹ́ rí láíláí òun. Àfáà yẹn bẹ̀rẹ̀ sí ní sunkún ni. Àfáà ti ń ṣe tàbí fún pé wọ́n pé bá rí àgbákò tó bá fún nínú àgbákò ní gbogbo tẹ́yìn fojú rí ní ìsinmi ayìí, tó bá di bí àlìkìyámà, èmi ò ní sèsìrò pé in tó fojú rẹ̀ ṣe dà. Òun bọ́m̀bẹ̀ léyìn, àwa ò bọ́m̀bẹ̀ o. A sèsìrò bá àgbákò sìrò bí ẹbí ojú o. Àmẹ́ni tí ò bá ní ìnira ń bẹ fún láyé lóòótọ́, àmọ́ Ọlọ́run ní àwọ́tuhu tó bá di bí àlìkìyámà, in tí fi rọ́pò fún mí níhùn mọ́ lẹ́yìn àwọn méjì tí mo gbá wọn ní àlìjẹ́nà, àlìjẹ́nà ni. Nínú ààrẹ tó sì fẹ́ lè lágbá tọ́lọ̀ máa fi sí ẹ̀ láyé, oníkíní oníkójú fọ́. Òun ló fi jẹ́ pé jọ́ kan, ìyá kan lọ bá Ànábì Muhammad, ó ní wà Nábì, wárápá máa ń dààmú mi, àìsàn wárápá. Nínú àwọn àìsàn táì fẹ́ láyé ni wọ́n ní máa ń yẹ̀yẹ̀yàn. Àṣẹ tí wárápá mú tó jẹ́ mùsùlùmí, àṣẹ tọ́lọ̀ fẹ́ràn ni, tó jẹ́ kíni, tó jẹ́ mùsùlùmí. Ẹgbẹ́ ìtẹnumọ́ bá àti jẹ́ mùsùlùmí láwùjọ yìí kò yí sí, kò yí sí. Ìyá ọ̀rọ̀ bá ní Muhammad, ẹmọ wárápá máa ń fìyàn sẹ̀sìn, àsóre ni fún yàn. Ẹni tó bá wá bá wá mú, tó wá ní ọ̀hún wá wòsàn sí, kò kéṣe tó burú. Àmọ́ bẹ́ pé wòsàn tó wá ní kọ́ wá ọ̀nà ẹbọ ni sọ́ àgbàbẹ̀ pẹ̀lú oore yìí. Ìyá ìlọ bá ní Muhammad, obìnrin nípa irú àwọn tafẹ́ káwọn ìyàwó wá jọ lélé àwọn ọmọ ọlọ́bìnrin, ọlọ́mọ́sàájì kan jọ wọ́n. Olúwa Nẹ́bì, ṣàdúrà fún mi kí wárápá yìí lọ, ń dójú tì mí. Kọ́dà nígbà tí Abdullahi ibn Abbas radiyallahu anhuma, nígbà tó fẹ́ rìpọ́tù hadith arábìnrin yìí, ó ní ẹgbẹ́ ń fún yín ní ìró nípa arábìnrin dúdú kan, kìí tó sọmọ lábáwá, dúdú ni, tó yẹ pé min halil janna, ọmọ àlìjẹ́nà sí ni. Ànábì ló pè lọ́mọ àlìjẹ́nà, torí tó ṣẹlẹ̀ yìí ló fi lọ́mọ àlìjẹ́nà o. Ó ní arábìnrin tó lọ bá Ànábì sallallahu alaihi wasallam pé wà Ànábì, wárápá ń dààmú mi, bá ń bẹ lọ́n kó lọ. Kí l'Ànábì sọ fún? Ànábì ní isbiri walakil janna. Tó bá sì lè ní sùúrù lórí wárápá tí ń dààmú rẹ̀ yìí, kó mọ́ kọ̀ntín lọ bẹ́ẹ̀, kọ́ wá wu àlìjẹ́nà, kò bá sì dá o. Àbítọ̀ pẹ́ kó sì kò sì wọ́ bẹ́ẹ̀, kí n bẹ lọ́n bá fún ọ kí wá pàyì lọ. Àmọ́ kò sí assurance pé ọmọ àlìjẹ́nà ni o, kò ìsúnmọ̀ ọmọ náà ni o. Àmọ́ àlìjẹ́nà rẹ̀ sókè yìí kò dájú. Àmọ́ tó bá lọ ní sùúrù, ó sókè yìí ó dájú nù. Tó bá níbi wà láti ọwá fi lè ní sùúrù, wà lákìlì jẹ́nà, ọwọ́ àlìjẹ́nà lẹ́yìn rẹ̀.
Obìnrin bá lẹ́ẹ̀sọkùnrin, ẹgbẹ́ kí ló sọ? Ó ní asbir, ní sùúrù, àlìjẹ́nà mo fẹ́ gbámẹ́ ló láyé. Yóò bá lára àwọn ọ̀rọ̀ tán sọ tó yáyì tí wọ́n ń lò, wọ́n ní ọdún mélòó láàlú láyé táwọn ẹwò rí. Ẹ̀sìn wọ́n sí pé kúdè, ẹ̀sìn sí pé kúdè, ẹ̀sìn pé kúdè, ẹ̀sìn dé paró ó kájọ́lá òyèrè tẹ́ ayọ́lá ṣetánì. Ìyá ẹ̀ ló wọ́n ní sùúrù kó lè bá wà àlìjẹ́nà. Ó ní àmọ́ o, kíní kan mẹ́fẹ́ kọ́ bá ń bẹ lọ́n tí wọ́n ìbá mú mi, ìmọ̀ ń gbasọ lọ́rùn mi, ìwà wà ní òwò ẹnu yóò ní pé tó bá mú mi kásánmọ́ bọ́lá rẹ̀ mọ́. Ànábì wa bá bẹ lọ́rùn ilé yóò kásánmọ́ bọ́lá rẹ̀ mọ́, àmọ́ kó rí mi ní wárápá. Ṣé pé mo sọ pé ìmánì lẹ́ẹ̀kan tí máa ń ṣẹlẹ̀ sí yàn bí ìwé lọ́wọ́ pé yán ó ọ̀gbọ́ ó ti Ọlọ́run. Bí àwọn òbí yẹn bá tẹ̀lé yẹn lọ kán káfà wá sí bá wá sí fún yẹn pé wárápá ń dàmọ́ rẹ̀, ó bá sì lè ní sùúrù kọ́dọ̀ máa lè jẹ́ náà. Wá ní mashallah, mashallah, ní sùúrù. Mo sì àwọn ọmọ òfò lọ́mọ ìtọ́ Ọlọ́run, ọmọ òfò làwọn pè wòlíì Ọlọ́run. Tẹ́gbọ̀n pé àwùjọ tí wà yìí a jìnà sí ìmọ̀ ẹ̀sìn, a jìnà ságbọ́yé ẹ̀sìn. Jàmáà, gbogbo tá ń sọ náà ni pé ẹni tọ́lọ́run bá fi ìnira kan, ma ní sùúrù wà pọ́lọ̀ bá ti rántí rẹ̀ nù tó akẹ́ mùsùlùmí ni ọ́. Àwa tí ọlọ́wà tí aláàrẹ̀ tó tẹ́ ti wá, ẹ jẹ́ ká náà ní sùúrù. Ẹ má jẹ́ á wo ìnira tó mú arákùnrin wa pẹ̀lú ìfẹ́ ta ní sí. Ó lè jọmọ wa, ó lè jọ́kọ wa, ó lè jáya wa, ó lè jóbi wa méjèèjì. Ẹ má jẹ́ á wo ìfẹ́ ta ní sí wọn pé ìnira yìí ti pọ̀ jù, ká wá gba ọ̀nà haram. Kìí ṣe pé ń tà ń sọ ni pé ká má wá wòsàn fún wọn o. Kìí ṣe pé tá ń sọ nù o. Ẹ lè wá wòsàn fún wọn, àmọ́ ìwòsàn yìí pé bí ọ̀nà haram ló kù, ẹ má gbà o. Àwọn ọ̀nà haramu ló sì pọ̀ nínú àwọn ìwòsàn táyẹ máa ń gbé wá báyìí, àwọn haramu ló kù. Gbogbo ọjọ́ tí hospital tí wọ́n fi lè kọ àárẹ̀ mọ́yàn lọ́wọ́, tó ní àárẹ̀ yìí ó kìí ṣe tọ́sípítà, ẹ lọ fi ẹsẹ̀ létọ̀. Níjọ́ tó bá ṣẹlẹ̀ sí yín, ẹni ibi tẹ́ ti gbọ́rọ̀ ibi tẹ́ ti nídìí sùúrù gan lélẹ́ yìí o, torí kálukú mọ̀ mú wá nínú àwọn mọ̀lẹ́bí. Ah, aláfà kan ògúnná gbogbo ni tí ń jáde lẹ́nu ọ̀gbìn, Ọlọ́run fi yẹn púpọ̀. Ẹnìkan ló tún ní àwọn àbákan bẹ láwọn ibi tó ní agbá lẹ́mọ̀ lọ, tẹ́wọ̀ pé sí ayé sí ń bẹ́yà yìí, àwọn ibi tẹ́ dé láyé sáyẹn sí ń bẹ́yà yìí lẹ́mọ̀ tọ́lọ. Ẹ farabalẹ̀ o, gbogbo àìsàn tí hospital wá fi lè kọ̀, solution ẹ̀kan ló kù fún. Bí ẹ bá gba bomi lẹ́yìn rẹ̀, yóò rí bínú Ọlọ́run wà wọ́n. Solution ẹ̀kan náà ni ar-ruqyatu ash-shar'iyya. Rúkìá ló kù. Rúkìá yìí gangan òun ni arábìnrin béèrè fún lọ́dà ní Muhammad tàbí fi ní kó ní sùúrù. So tẹ́ bá ka rúkìá ẹ ká kó lọ, kí lẹ́yìn ó ṣe? Ẹ ṣe sùúrù ni ó walakumul janna. Ó dùn gbọ́, ó sì tún sọ, ó kú lílò rẹ̀. Ọlọ́run a bì ọ́, a fi tító bèèrè a fi bì ọ́. Gbogbo tá ń gbọ́ láàárọ̀ yìí ó ní agbára púpọ̀. Bá ṣe ń gbọ́ lè mọ́lágbára tó bẹ́, àmọ́ tó bá títẹ̀tì bí kù rẹ̀ bá dé, wallahi lára pé kò rọrùn. Ọlọ́run ò, níjọ́ tó bá ṣẹlẹ̀ sí wa bẹ́ẹ̀, Ọlọ́run ò, mọ́sàjá rí lò bẹ́ẹ̀, mọ́sàjá rí lò bẹ́ẹ̀. Ìnira, ìnira, hayagayagayaga, ìnira ṣẹ́jú kan, yóò sì gbàgbé ìgbádùn. Ẹ wo bí bá pààyàn ní ebíjọ́ kan bá pààyàn lásán, ebíjọ́ kan yóò sì dìdàkudà, yóò sì fẹ́ lè mọ́ bínú sọ́lọ̀. Bí yóò bá dúró dáadáa, kí mo wá ṣe fún ọ ọjọ́ kan, one day, àbí kí erí fífọ́ mú èèyàn fún a day, fún 27 hours, I mean 24 hours, kó fi fọ́yàn láàrin tó lágbára, tó bí ó sì máa bọ́ ní ojú yàn. Káwò ìnira ni ká tó wá ní for many years. Bó bá pọ̀, tó bá débì kan ní ṣìṣẹ́ sáà ní ó gbé wá fún yàn yìí, àpàdà tó bá ẹjá sí bá pé tí ó lọ lọ́rùn.
Ló jẹ́ àdúrà gidi ní o. Bá sí náà ń sọ yìí, ó dùn sọ o. Bá sí náà ń gbọ́ yìí, ó dùn gbọ́ o. Ọlọ́run o, òun ló fi dá bábá sàdúrà ẹ̀dàkọ̀já máa fi ṣe gbogbo nira tí ó kàn wá tí pa imọ́ ni wa ò ní ká tàbí wá di káfìrí, ọlọ́mọdé ó kàn wá o. Àdúrà tá máa ṣe nù. Àmọ́ pé ọmọ fi nira kàn, àdúrà kan dandan ni. Wọ́n gbẹ́ nìkan tí ò fi nira kàn láyé rí, ó fi kan Muhammadu. So àdúrà tí ò ní sí láíláí má ṣe má. Kọ́dà nínú Sahih Muslim, ìkan àwọn ìyàwó Ànábì sallallahu alaihi wasallam ń ṣe irú àdúrà bá Ànábì. Ànábì ní ọwá mi sí irú àdúrà. Má fi ní àmọ́kọ yín wò. Kò sí àdúrà mọ́kọ mi, ẹgbẹ́ ìyàn lọ́kọ yín. Má fi ní àmọ́kọ wa, Ànábì má ṣe irú àdúrà fún mi má láyé rẹ̀. So àdúrà tí ó ṣe ṣe ní ọlọ́mọdé arí nira, ọlọ́mọdé alágbàkó, ọlọ́mọdé arí wàhálà, ẹ̀ tí wá dé nìkan ló gbogbo ẹ̀. Àmá kò sẹ́ni tí èé ní ní máa fi ń sọ pé gbogbo àwọn tó lè rẹ́dùn òní tẹ́ni ẹ máa bọ̀ wá, gbogbo tó máa ń ṣe yí ẹ máa kọ́ bọ̀. Ṣe rí nǹkan kan ló ṣe òun náà tó fi ronú débẹ̀ o? Nǹkan kan ló ṣe ló fi pé mo ló tún kù báyìí títí àgọ́ tàbí àrọ́ wáyọ̀ lọ. Nǹkan tó ṣe nù, nǹkan kan ló ṣe tó náà fi dèrò pé bákẹ́ bá ní tọ́lọ̀ wọn fẹ́ ṣe àwọn èèyàn pọ̀ lọ sí tàbámù kọkàn lọ sí general kan nítọ̀ gọ́ọ̀mẹ́ntì ẹ̀dàkùtọ̀ lọ mú ní nǹkan lọ́wọ́ bá mú tí fi sí àlúmọ̀ ìlànfàní kí lọ wá ní ọya akẹ́fọ́ lé ilé rí àwọn àfá ajẹ́wé ṣàánú, àfá eléwé tíra ìtàkàdá yọnu akẹ́fọ́ lé ilé ní general pọ̀ lọ bá ọ̀n. Ṣé ìfẹ́ lọ́wọ́ ní sí wa débi pé owó tó fi ń kéde òmọ̀ kéré, owó tó fi ń kéde ó ju owó wà sí lọ. Ìṣẹ́jú ni wọ́n máa ń ka lẹ́tà yẹn, máa ń ka wọ́n ní ẹ dákun, ẹ dákun, wọ́n á kà. Ó ti ní etí ó jẹ́ wọ́n á bílẹ̀ èyí tó fẹ́ kéré jù ní 2000, kò lè tó péjì kan. Àwọn náà wọ́n máa fi máa ń fún wọ́n máa ń fún ẹgbẹ́ máa yára ṣe ẹlòmí wọn máa ṣe ní ẹ kátó tí àwọn sponsor odidi program. Program sì rẹ̀ lẹ́yìn rédíò 15 minutes, 30 minutes lómi máa ń ṣe. 30 minutes sísìn amúnì ló fẹ́ kéré jù, yóò fẹ́ wọ 7,000 àbí 8,000 ní wọ́n ṣe máa ní every week. Ṣé pé nǹkan ní ṣe tó yọ mẹ́rin yóò tó máa fi nọ́mbà, bó ṣe máa pe nọ́mbà náà bí ìgbà pé ẹni máa rí pé ẹ̀dàkùnrin tó pè, ẹ̀dàkùnrin tó pè, 080 080 ẹnìkan ló tó pè kó sàfẹ́ fi kí nọ́mbà yìí wọ́n fi mísì náà ni. Ẹ̀dàkùn afẹ́ fi jòkó lẹ́ o, ẹ̀dàkùn ẹ̀tọ́ tó pè lẹ́ẹ̀kan sí, ẹ̀tọ́ pè lẹ́ẹ̀kan sí, tó láwọn tí ó tàbí òsì bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ abẹ́ tí ò rí kan tán. So ẹni tí ń pariwo lórí rédíò, lórí tẹlifíṣàn, ìṣòro kan ló bò náà débẹ̀ o. Ẹnìkan ní sọ fún níjó ní ìlú àjòkó lọ́rọ̀ àmì ọ̀ ah ìwọ̀n àwọn báyìí ó ní àfẹ́rẹ́ tọ́lọ̀ fẹ́ ìwọ̀n àwọn lọ́rọ̀ yẹn ni mo kí wọ́n wá àwọn àṣírí ní wọ́n àwọn àṣírí, àwọn àṣírí. Ah ẹ mọ̀ mi ní àwọn ẹsẹ́ kò sí tí ẹ máa kó dá ń bá ń ṣe wà sí fún ní máa wọ́n báyìí pé ah kí lẹ́ ń sọ yìí, owó nù í máa ń dùn mí tèmi ò kéwú. Ah bí wọ́n bá ti fẹ́ sáfẹ́rẹ́ nísìnyí, ìkàrà sọ́pù kan ní ó wá dákọ̀ Alájì kan, ó Alájì kìrí kan ní bẹ́bẹ̀ nísìnyí, ọlọ́pọ̀ ń kéwú díẹ̀ nísìnyí, irun owó tú àárọ̀, owó tú àárọ̀ yìí rí, owó tú àárọ̀ eléyìí kó mẹ́nu. Wàláhì ẹ ti sọ ìlú tọ́, ó ti fìgbà kan ráre rí tí ò rówó jẹun, ó kàn ronú náà ni. Bó sì lọ sí ṣọ́ọ̀bù kan sí, ó lọ rẹ́ ti yàrá kan sẹ́gbẹ̀ẹ́ bí tẹ́tẹ́ mo gómẹ̀ọ́ ní mẹ́wọ̀n ẹwọ̀n bẹ̀ bí lọ rẹ́ ti yàrá sí, wọ́n wá ń dá lóhùn, yóò rówó tó láàárọ̀. Tí máa ń rìn báyìí, wàláhì mo fọlọ́n búra, lájọ tí ń ṣiṣẹ́ ọ̀nà mo fọlọ́n búra, ìmọ̀ ń gẹ̀ẹ́ bí suspect ni, mo fi Ọlọ́run búra. Tó bá fa pọ́lì báyìí, wọ́n ń dùn mí tèmi sí ọlọ́pàá gbà mí báyìí dé, báyìí bá pọ́lì bá lọ́wọ́ báyìí dé, tó bá kàn kànyàn tí ó kàn sọ́ọ̀kì báyìí ni káyì mọ́ ẹgbẹ́ bá kálọ́pàá lẹ́wẹ̀ kàn. Àwọn bàtẹ́ yẹn sọ ọlọ́pàá ṣe pé ó tó lè fi ó tó lè jẹ́ lára mi kò láti gbà yẹn, mo fi Ọlọ́run búra, ìmọ̀ ń rìn bí suspect ni. So àìrówó jẹun ló sọ di àfà. Ẹwà mi kò rí lé tí ó máa gbé ilé kan ní gbé bẹ̀rún táwọn fún yàrá kan tó yọ́ sópọ̀. Ìgbà tó dé tó jẹ lára tí ní sí ẹwọ́n tó lọ fà síbẹ̀ wọn. So àwọn tí wọ́n máa ń pẹ́rẹ́ kẹ́ máa bọ̀ yìí, ìṣòro àwọn náà ní problem.
Náà wọ́n pé ọ̀nà olókun wọn pé ní Nàìjíríà yìí o, ọ̀nà méjì náà ni. Inú wọn kọ́ pé kọ́ lè gbáyàn èbó, kọ́ mọ́ ṣe tùgú àmì ẹ̀mẹ́ pẹ́lẹ́ yìí yahoo, àwọn yahoo ṣe àmẹ́mẹ́mù àìsàn sẹ́ẹ̀rí. Mo fi ọ̀nà búra, bí wọ́n fẹ́ jẹun níbi àìsàn ní ìmọ̀ràn jẹun, tá a bá fi lè ṣe wáṣí ní rẹ́díò, tá a bá fi lè ṣe àwọn àdúrà gíní òní yéè, mo fi Ọlọ́run búra, ẹ gba kọlù for complete 5 days, ẹ mà gbá lọ ni. Mo fi Ọlọ́run búra, láti Niger State, wallahi láàrín wọ́n ti wá ní wá sí ẹ̀rí torí àdúrà ewé sí nínú láti Niger State. Sẹ́tẹ̀ ti parí iṣẹ́ rẹ̀ kó tó dé àyè. Ewé yìí lágbá o, bẹ bá bèèrè gbogbo bẹ́ẹ̀ ni wọ́n èrí bẹ́ẹ̀, yóò sì wá lóòótọ́, kò lè rí àfọ̀n yíyà yìí, àmọ́ kò dún rí, wọ́n máa ń họ́dà rẹ̀ wá ní. Ìgbà tí mo ní gba owó lọ́wọ́ báyìí, kò gbọ́ kò gbọ́ kí láyé ni kí lẹ́ni kí mọ́ lọ, kí mọ́ lọ, ọmọ lọ́nà ni. Àfá ọkọ̀ àwọn ṣe kíní. Mo fi Ọlọ́run búra, wà lálẹ́ àdí ẹnìkan láti táǹkẹ̀, Christian ni, Christian ni. Ọ̀rọ̀ àdúrà pé kíní náà ibẹ̀ náà lásánjọ́ náà ló gbọ́ prógámù yẹn, wallahi ó tọ̀ mí, ó dé yàyín, ó dé Fatima yìí. Mo wá fún ní ewé sí dírù, mo fún mo wá ní tí ó kà ilé yìí, ó wá gbé lọ tí ó ti ká, ó gbà àwọn àfá àdúgbò ní ẹni tó fún Ọlọ́run ní mo kà fún ọ. Wọ́n wá padà dápadà tọ́lọ̀ mi náà ni. Wallahi láti mo fọ́lọ̀ múra Christian. Mo wá ń tọ̀ dáadáa tí ń bẹ Islam náà lè rí o, bọ́nà bá Ọlọ́run wọ́ ọsán bá sí Islam. Mo wá kà fún afákílẹ̀ àgbà àìrọ́ o, ìbẹ̀rẹ̀ ti sọ ó nírọ́ o, mo ní kò nídìí. Mo fi ọ̀nà búra, odidi adìẹ ló gbé wá ní ìjọkẹjọ rẹ̀, adìẹ ńláńlá ló gbé wá fún mi. Tí ìdánù bá máa dánú kọ́. So billahi azim, ibẹ̀ wọ́n tí a gbé àwọn èèyàn ní problem gan. Tẹ́ bá fi lè sọ tó máa pé ó jọ máa dùn àpé wọ́n ń sèyàn alẹ́mọ̀ rẹ̀ sí kọ́ lọ báyìí. Tẹ́ bá wọ́n miss call, mo fi ọlọ́run búra, ẹlẹ́rí 30 miss call tẹ́ ti pè omi ò tó ọ̀pẹ̀ omi ọwọ́ orí wá pè yín láti wọ́n fi náà fà mọ́ pé NBC náà ni o. Adìẹ tó gbé wá, ẹnu mẹ́fà ẹnu mẹ́fà fẹ́ gbọ́ ẹ́ndì adìẹ o. Ẹ̀fẹ̀ gbọ́ ẹ bọ́lá adìẹ àpàrà já sí. Àmọ́ pé gbogbo ọ̀nà tí ẹ fi kọ̀ǹkan, mo fi Ọlọ́run búra, gbogbo ọ̀nà tí ẹ fi kọ̀ǹkan, mo fi kọ̀ǹkan lọ́wọ́ fún yìí o. In tó kù ní kó padà jùlẹ̀ kó họ in tó kàn kù ní lórí ẹni ayélujára ní àbáṣẹ. Ọmọ kí wọ́n máa ń gbadẹ àwọn pásítọ̀ yẹn máa ń fún wọn ní nǹkan wọ́n aláwọ̀ nígbà kankan. Mo padà wá gba díẹ̀ yìí náà, èmi náà jẹ́, èmi náà pé báwọn ẹ̀rọ Ọlọ́run kankan lọ jẹ́ náà ni. So ó tó délé yìí, àwọn tí wọ́n wá sí rẹ́díò yìí ní àwọn náà ní problem. Kò sí ẹ̀dá òun láyé tó bọ́ nínú rẹ̀, kò sí ẹ̀dá òun, wallahi alazim. Ẹ wo Bukhari, ẹ kàn rí ẹlòmíì, ẹ rí inú mọ́tò, ó wá kọjá ní mọ́tò, wọ́n wá wípé àà lọ́rọ̀ ayé olè fún wa báyìí, ọmọ jò ní ìlérí yìí ló sí èsì sí rí báyìí. Ah, àgbákò tí ń bá fẹ́ra ọmọ bí tí ń lọ. Ẹ kàn rí ẹlòmíì inú mọ́tò ní ìgbà àgbákò ńláńlá. Mo fi Ọlọ́run bá mi búra lérí ọ̀rọ̀ rẹ́dò yìí náà nípa ẹnìkan tí a bá mi rí, ó ní gbogbo tí ẹ ń láyé lóhun máa ní. Ó ní bó ṣe wà yìí sí yìí sẹ́mà, ó ti tó sí yẹn rí pé ah, ó ti wá dá fẹ́mi náà báyìí. Ó ní bó ṣe wà yìí, tó ń bá fún yẹn ní 50,000, ó fẹ́ gbọ́n bó ṣe wá jẹ́ ni o. Ó ní tó bá fún yẹn ní 50,000, òun fún tọrẹ. Ìgbà tó kọ́ rí mi, ó dákọ̀ Ọlọ́run sẹ́yìn náà níwà mọ́ ran yín wá. Sẹ́kẹ́tìrì tó mọ̀ pé àwọn èèyàn ní problem, kò sẹ́ni tí ò ní. Ẹ̀kàn rẹ̀ náà mẹ́nu mọ́tò ẹni yìí nìsín, bẹ́ẹ̀ bá rí àwọ̀ rẹ̀, ẹ̀ lọ́mọ̀ pé ní problem. In tí wá jẹ́ problem lọ́nà tiẹ̀ ní problem lọ́nà tiẹ̀. Ìwọ́n kàn rówó lásán, àìmọye wọn ní problem. Kò sí ẹ̀dá Ọlọ́run tí ń bẹ lórí èpẹ̀ tí ò ní problem. Ẹnìkan tó yẹ kó ní problem òun là ní Muhammad tí ẹ sì jù tí wá lọ. Ẹwà wọn síwájú wa lónìí. Tẹ́lọ mi ó rò pé ibi tí ayé parí sí òun ní kó ń jẹ speaker láyé Senate president, igbákẹta Nàìjíríà, ẹ̀kúta dáìwá parí sínú ayé parí sí bẹ́ẹ̀. Tó bá kú ohun ẹni tá ń sọ yìí, tó bá kú ohun láti jòkó báyìí, subhanallah, yẹ́n pé ìṣòro oúnjẹ tẹ́yìn ní òní ó sì mọ́ níwọ̀n. Lẹ́fì mọ́ rí àwọn olówó ọlọ́rọ̀ míì, apatẹ́sàn ló kàn ra mú yóò kàn ló ṣubú kàn kú náà ni. So kò sí ẹni tí ò níṣòro. Lẹ́fì mọ́ rí pé àwọn tí wọ́n máa ń láwọn níṣòro, àwọn tí wọ́n máa wá sọ́dọ̀ àwọn pípù yìí, àwọn tí wọ́n ẹmọ́ tó kẹ̀m̀bẹ̀, Kẹ̀m̀bẹ̀ kẹ̀m̀bẹ̀ àwọn máa ń wá. Ìṣòro tẹ́ pé tọ́lọ máa ń gbé kàn wọ́n láyà, tẹ́ pé tó bá gbé kàn wọ́n láyà, ìwó finish ni, ọ̀ ní ṣẹ́kù láyé. Ẹ̀kàrẹ́ lómi yóò lọ rest lókè òkun. Rest lókè òkun, irú bẹ́ẹ̀dì wọ́n bá fi sùn. Irọ́ ni, ó lọ tọ́jú ara ẹni. Ẹ má gbàtànjẹ ẹni tọ́lọ̀ bá fi àdánwò kan à ní kọmọ́ wa wòsàn o. Àmọ́ tá ń sọ ni pé wá ìwòsàn lọ́nà kíní? Lọ́nà halal, má wà lọ́nà haram. Tó bá ti kàn lẹ́yìn pé haramu ni, fílẹ̀ kọ́lọ̀ mọ́ lọ bẹ́ẹ̀. A ti sọ síwájú pé bó bá ti wù kí nira ń pọ̀ tó, má tọrọ kú fúnra ẹrùn, wọ́n è tọrọ kú fúnra yẹn o. Ànábì ní kàkà tó fi kọrọ kú fúnra ẹ pé bí àìsàn ní bá tó bẹ́ẹ̀, ọní Ọlọ́run tó bá pẹ́ kí n ṣẹ́kù pẹ̀lú ààrẹ yìí láyé, ibẹ̀ lórí mi wà sẹ́mi kú bẹ́ẹ̀. Ká ní kí n kú olóòrè fún mi, mú mi lọ sọ̀rọ̀. Abẹ́lọ́run bàbá lè ọlá, gbogbo àwọn tí wọ́n wà nípò nira báyìí, Ọlọ́run ò mọ́sà jẹ́ kí pa mọ́ ní wọn ká àdánwò tí wọn. Gbogbo àdánwò tí ń bẹ ní kọ̀ọ̀kan wá fẹ́ra báyìí, bá sì jòkó ní sí yàbá tán ajẹ lókù, kò sẹ́ni tí ò ní. Bẹ́ẹ̀ mi náà sì ń bá yín sọ̀rọ̀ nísìnyí, èmi náà ní tèmi náà. Gbogbo ìtí wọ́n ń bẹ ẹnì kọ̀ọ̀kan wá tí ń bá tá ń bá fẹ́ra, ipa ìmánì wa mọ́sàájú ka Ọlọ́run. La ilaha illallah. Èyí tí ó ba Ìsìlámù wa jẹ́, ọlọ́mọdé kan wá o. Èyí tẹ́ ká máa tọrọ nìyẹn. Gbogbo àwọn tó wà ní ìwòsàn náà, mọ́sàbá sí àlékún aláfẹ́ fáwọn Ọlọ́run. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ dákun, a nídi ìtọrẹ àánú fún àwọn ọmọ ìyá wa méjì kan. Sẹ́nìkan ọlọ́kọ̀ wọn sí ní àrántí. Sì rí ibi ọmọ ibi jẹ́ pa wọn sínú ilé, ẹni tọ́kọ rẹ̀ tán bẹ́ẹ̀ lé ní pa. Kátẹ́ tọ́kọ rẹ̀ sí, kò sí ní nǹkan fi ránṣẹ́. Ẹ̀rọ lọ ìtawá nídìí, tàbá ní káfíńà náà lọ́wọ́. Bákan náà, ẹnìkan náà wá bá mi náà, ó ní student lọ yunifásitì, pé owó sùkúl wọn, wọ́n ti san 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 bí 11,000 ló kù báyìí. Tí wọ́n fi yan rẹ̀. Irú àwọn méjì aṣọ bí ẹ̀tọ́ wáyé tó lè bá yé bùkátà tiẹ̀, àti tó lè ràn lọ́wọ́ díẹ̀ lórí ẹ̀. So ẹni yẹn lè rí mi, mo lè ti síra yín. Nǹkan tábà sì rí ní sí náà, ẹ̀rọ tó rọ̀ fi kalẹ̀ àjọ fún àwọn méjèèjì. So ara àwọn nǹkan tí a máa fi ran àwọn lọ́wọ́ lélẹ́yìí, wọ́n tó lọ bá bùkún. So àwọn ibi tí wọ́n máa ná sí náà nù, ìgbà tí nǹkan bá ń ṣe ọ́,